Ayé, ayé kẹta. Third world, ayé kẹta. Kì í má ṣayé wá láyé kẹta tí mo wá o.
Adániyè kan ò bẹ̀.
Jọ̀wọ́ wá tọ́ mi.
Má yà mí láfọwọ́dá.
Láyé kẹta tí mo wà.
Jíbọ́dù o! Jíbọ́dù! Jíbọ́dù! Má rìn jìnnà! Má rìn jìnnà, èmi rẹ lọ́jọ́ ń lọ.
Ayé kẹta tí mo
Wá wò ní ajá ń gbọ́. Àgbóhùn yìí dé ní fìbò sọ́mọ àlejò bọ́rú. Kí ni bẹ́ẹ̀ ni gbọ́ tí ń dàgbọ́rú? Taani gbọ́ ńlá tí ń tà táwẹ̀ yìí níta gbangba?
Èmi Ajélékégé ni. Mo ta aré taré, mo ta àrè taré, àtàrẹ àtàrẹ tí mo ta ò gbè mí. Mo ṣetán, mo ṣe lákàlàkà lọ síbi tí wọ́n ti ń fi àfòrán ṣafárá orí omi.
Èèwọ̀! Odò ò gbọ́dọ̀ gbé eégún. Ọjọ́ tí odò bá ti gbé eégún, ọjọ́ náà ni ọba ìlú á ṣàyẹ̀wò. Akíṣe ló bí àrídi, àrídi ló bí akíṣe. Òrìṣà pọ́njú wòrò, òun lọmọ bíbí náà gbọ́n ní ògún.
Jíbọ́dù, Jíbọ́dù, ẹ Ṣé kó wá jẹ́ mi nìkan ni?
Ṣàánú mi. Kí má ṣinú bí, kí má ṣìwà Ṣiṣẹ́.
Adániyè kan ọ̀bẹ. Má yà mí lèmi rẹ́jọ fàwọ́dá.
Ìkójọ kí má fàṣálẹ̀ dànù.
Ìgbàgbé ń bẹ là ń rárọ́.
Kó má dàrin àjò.
Ìgbà àlùkò sí mọ́ ayé ń ṣàfẹ́kù osùn. Òkú ajá tó bá ti kú kan ò ní gbómọ láyé. Mẹ́bí igi tó bá ti kú kan kò tún ní rújú ráyè ru ewé láyé.
Mi sọ́lá.
Ẹ ṣé kó wá jẹ́ mi nìkan ni ó kù ni?
Kẹ́mi máa àpapọ̀. Adẹ́dá jọ̀wọ́ wá tó mi. Ìmọ̀nà láyé tèmi. Ìkọ̀kọ̀ ṣẹ́jú ẹnìkan ò gbọ́. Lónú òjò tó ariwo ta. Ohun tí mo fojú ọwọ́ mi kó jọ, kí má fẹ̀yìn ọwọ́ dànù. Ìlàkàkà mi, ó má
Kí wọ́n jẹ́ mi nìkan ni wọ́n kù tí mo ṣayé.
Ọmọ níbí o, má kò jẹ́ fàájà. Láyé kẹta tí mo wà. Ayé kẹta tí mo wà kó tó fún mi. Bẹ́ẹ̀ ni o, tọ́pọ̀ ó sọ mí sáyọ̀. Ẹni ó bá fi mọ̀nà.
Jíbọ́dù.
Kan ló lè mọ̀nà. Ẹni tó bá nìkan ló lè fi ògo.
Jíbọ́dù. Jíbọ́dù.
Ayé, ayé kẹta. Third world, ayé kẹta. Kì í má ṣayé wá láyé kẹta tí mo wá o. Adẹ́dà jọ̀wọ́ wá tọ́ mi sọ́nà láyé, láyé kẹta tí mo wà.
Ayé,
Ayé o.
Ayé kẹta.
Ẹ wá wáyé kẹta.
One one. Ayé kẹta.
Ó sọ mí sọ́lá.
Ìmá ṣayé wá. Ayé kẹta tí mo wà.
Ayé kẹta tí mo wà.
Adẹ́dá jọ̀wọ́.
Jọ̀wọ́ wá tọ́ mi
sọ́nà láyé.
Ayé tí mo wà ó sọ mí sí rere láyé kẹta tí mo wà. Ayé, ayé kẹta.
Ayé, ayé kẹta.
Látọwọ́ Àyànfẹ́ Adéyínká.
One one.
Ee,
Ayé kẹta.
Kí má ṣayé wá.
Ìmá ṣayé wá.
Mo bẹ̀ ọ́.
Ayé kẹta tí mo
Wá fóun ẹ̀bẹ̀ mi.
Adẹ́dá jọ̀wọ́. Wá tọ́ mi
Wá bá mi rìnrìn àjò ayé mi. Ẹlẹ́dùwà dákun, mo bẹ̀ ọ́, ṣàánú mi. Kí má ṣìnú bí, kí má ṣìwàwù, kí má ṣìṣe.
Ohun tí mo fòwúrọ̀ mi kó jọ, kí má fàṣálẹ̀ dànù, kí má ṣàṣìṣe tó máa dàrin àjò ayé mi rú láyé kẹta tí mo wá o.
Ayé, ayé kẹta.
Third one.
Ayé kẹta.
Ó sàn mí sọ́lá.
Kí má ṣayé wá.
Bẹ́ẹ̀ ni.
Ayé kẹta tí
Kémi máa kàgbákò.
Adẹ́dá
Adẹ́dá jọ̀wọ́ wá tọ́ mi, wá fi mí mọ̀nà láyé tèmi. Ìkọ̀kọ̀ ṣe ṣú ẹnìkan ò gbọ́.
Mi ò ṣeré o, mi ò fẹ́ wà lọ, mi ò ṣeré o. Ẹ mọ̀ wípé mi ò kí ń báyọ̀ fi ṣeré o. Ẹ mọ̀ o, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ta ló mú necklace mi? Ẹ jọ̀ọ́.
Làkàkà mi.
Kí ló ń pa ẹ́ lẹ́rìn?
Is that why you're shouting?
Báwo ni mi ò ṣe ní ṣá?
Ẹ jọ, oníṣòfò ni. Comedian ni.
Ẹ̀mí fàájà láyé kẹta tí mo
Ló ṣe ń pariwo ló jẹ́ ká gbádùn, ló ń pariwo lé wa lórí. Mi ò understand baby yìí o.
Lójú tiẹ̀ ló ti jẹ́ ordinary. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ibo lẹ bá mi fi sí?
Ó sọ mí sáyọ̀.
Tí a bá ẹ fi sí ọ tí o gbàgbé ẹ̀ sí, because òótọ́ ọ̀rọ̀ là ń bá ẹ sọ lánàá tó bẹ̀rẹ̀ sí kanra bí ajá ilé-kùnrin. Ibi tó ti ń give attitude kan ní necklace ẹ ti jábọ́ ẹ.
Ẹ ti bá mi rí, ẹ ṣe ẹjọ ìgbóló.
Wo lọ́wọ́ lórí dining.
Ẹni tó bá tọ́ sọ́nà nìkan ló lè dé sí o.
Wọ́n á ṣàánú.
Adẹ́dá jọ̀wọ́
Ọ̀sọ̀ ló máa ń nà lórí ayò lórí báyìí kí ni ojú ń lọ.
Ẹ ṣé o, mi lè ti rí o, ẹ ṣé gan-an. Baby.
Àṣìṣe mi má tilẹ̀kùn ògo mọ́ mi.
Eléyìí ni baby Ṣó mọ̀ pé ó lọ́rọ̀ tá à ń bẹ sọ lánàá
Balẹ̀ mi kí má pa.
Ṣàwa lè bẹ̀ sọ tọrọ yẹn báyìí.
Bóyá kẹ́ ẹ bá sọ dáadáa, Ọlọ́run á dẹ̀ jẹ́ kó gbọ́.
Ire mi, ọlá mi, ayọ̀ mi.
Fine girl ni Gbogbo wa la mọ̀ yẹn. Jọ̀ọ́, ṣé òòrọ́kùnrin yẹn ni? Because ó láti ní nǹkan tó ṣẹlẹ̀ tí ò fi múyàn wá bá wa ní. Ṣé òòrọ́kùnrin pè é?
Bẹ́ẹ̀ni.
Ẹ wo bí mi ò tiẹ̀ mọ problem ayé ẹ̀ kóre, ìṣòro tó ní yẹn gangan ni mi ò understand, tó fi jẹ́ pé each and every time táwọn ti mẹ́ sọ̀rọ̀ ọkùnrin báyìí, ó máa fárígá ni, ó máa bèrè oríṣiríṣi character tí yóò tẹ̀ kiri lára ẹni. Kí ló ń ṣẹlẹ̀ gangan náà? Wo bí, my dear friend, you are not getting younger. O ti ń dàgbà, in fact o ti darúgbó. Kí ló ń ṣe tó ló fẹ́ ṣe gbélé dà? Wo Kẹ́mi, Kẹ́mi tilẹ̀ tó fẹ́ fẹ́. Wo Bọ́lá Kalẹ́, ó ti wà engaged. Èmi fún ara mi máa tó wed. What are you still waiting for? Kí ló ń dúró ṣe? Ọ̀rẹ́ wa gbóòótọ́ rọ̀.
Ẹ jọ̀ọ́ o. Hey, Liz, torí Ọlọ́run, sórí ìgbà láṣọ, ìgbà ní ewu, ìgbà kan ní òdèrè kókò ní àbì kan o. Wá sọ̀rọ̀ nísìnyí, ó ní I'm not getting younger. Ah, èmi màá ní mi kéré jù láàrin àbí ẹ̀ mọ́ ni. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, mo fẹ́ béèrè lọ́wọ́ ìkọ̀kan nínú yìí, ṣé wọ́n mú late comer bẹ́ẹ̀ ni àbí ìgbà kan wà tíyàn daṣọ tí òrìlẹ̀ fi wọ́?
Yes, ó wà, because ó máa ń yẹ èèyàn ní àwọn ìgbà kan ju ìgbà kan lọ.
Tell her. As a matter of fact, wọ́n mú late comer. Tó bá mọ̀ kó tètè mọ̀ ń sìnsìn. Wo, a lè máa bára wa rìn ká má bára wa sòótọ́ ọ̀rọ̀. You have to do something fast.
Okay. Ẹ má worry, very soon ẹ máa mọ́kọ mi.
Ẹ mú jẹ́ ká máa ta yòókù.
Hello, baby. Ìfẹ́ mi, ẹni bí ọkàn mi, tèmi nìkan ṣoṣo. Yes, I'm doing good. Ìwọ ńkọ́? Yeah, I can remember. Irọ́ ni o. Oh my God. I can't wait. Oh, baby. Yes, oh. All right, darling. Mo ti gbọ́, mo ti gbọ́. Okay. Love you too, baby. Bye. Ah, at last. Ẹ̀yin babe, I guess.
Kí ni sọ?
Dédé jẹ́ kó yé mi pé òun bọ̀ ní Naija ní December.
Yeah.
Kí ló ṣe ẹ́? Kí ni tiẹ̀ gbogbo náà? Mo lọ́kọ̀ mi bọ̀.
Ìwọ jẹ́ ká bẹ́ẹ̀ yọ̀.
Ẹ gbà mí yẹ máa ṣe nǹkan tó kùn ẹ́.
tó kọ̀ bá wa yọ̀ kí ni jẹ́ ká Kí ni ó dẹ̀ jókòó, òun gan ló fò sókè jù bí báyìí.
Ẹ wo ẹyin mo bá sọ̀rọ̀ jàre.
Ẹ ọ̀rẹ́ mi.
Ẹ Kí ló fẹ́ ṣe? Tí n bá gba ojú ẹ̀, o ò ní gbọ́ràn mọ́ láéláé. Ṣé o wà okay? Lára àwọn wo? Ṣáwọn ẹgbẹ́ ẹ̀ ló wà níbẹ̀ ni kó fẹ́ máa mú káàdì? Are you okay?
Èmi ni nàbà wà bíbà yìí ló jẹ́ kí n mú.
Ní kíni? Kí ló ṣe kírin ìjìgbìn ni?
Tí bá tọwọ́ bọ̀ ẹ̀ lójú.
So lọ́rọ̀ kan ṣá, ìwọ náà fẹ́ wo bí ọjọ́ ọ̀la ẹ ṣe máa rí.
Can you imagine? Àti kẹran mẹ́rò.
Lizzy ní tiẹ̀ sẹ́.
Ṣé jàre ọ̀rẹ́ mi?
Àrínú lọ́wọ́ wá.
Mo believe ẹ jù.
Ẹranko tó ya wèrè bí ẹṣin òsín. Nǹkan tí ẹ mú ìjẹ́ kó yé wa wípé ẹyin ẹlẹ́yin ladìyẹ ń sàbálẹ̀ lórí.
Ṣó wa òkè? Àmì ò ṣọ. Wo bí àṣírí ẹ̀ ti tú. A ti mọ àṣírí ẹ̀ gangan. Ṣé àwọn tó jókòó yìí? Wọ́n lè máa parọ́ tán ẹ jẹ o, kó máa tàn ẹ́ o. Èmi ò ní tó máa bẹ̀ sọ tọrọ. Àwọn ló ń pè é ní arínúróde. Ó ò rí anything. Ó rí nǹkan kan ń parọ́ lásán ni. Torí tó bá ti wo tèmi báyìí, ẹni máa sọ pé ẹ àǹtí Lizzy o, ẹ yẹn lẹ́yìn báyìí o, lẹ́dí ẹ̀yìn sábàlẹ̀ ṣó wà alright. Tó bá mọ̀ pé òun rọ̀ sóde wá nǹkan mi sọ. Kò yẹ wíwó bò ó, kò gbọ́ nǹkan tó ń sọ lẹ́nu ni.
Ibi tí òjò bá bá ọjọ́ ló ń pa sí, ọ̀nà pọ̀. Àǹtí Kẹ́mi, ẹ mú.
Ó ṣọ̀ fún mi bàjẹ́.
Ní kí ni?
Àló ṣọ̀ fún mi. Wo, mo ti jẹ àǹfààní ẹ̀ rí. Ó ní mo máa rí alert. Ọlọ́run, alert yẹn wọlé wẹ́.
Gbà.
Kì í ṣe àwọn alert kìíní o, alert ìjayà. Ó wọlé.
Àrínúróde.
Ìjayà alert ni. Ọ̀rẹ́ mi kóre.com. Owó mo fún ẹ láǹfààní wọ́n mú báyìí. Mo náà jẹ inú àǹfààní.
Ẹ̀yin nígbàgbọ́ tí.
Nígbàgbọ́.
Mú kí wọn náà nígbàgbọ́, lẹ́mi ò nígbàgbọ́ ni.
Ẹ wo jàre, excuse me.
Àrínúróde olùmọ̀ràn ọkàn. Owó ńlá ni mo fẹ́ o, owó gidi. Ṣòro owó tí mo ní ìtì tó yá yá yá.
Àǹtí Mokore.
Yes.
Aládùúrà ni yín.
Bẹ́ẹ̀ni.
Ẹ túbọ̀ kún fún àdúrà dáadáa kí ẹ má bàa fi ọkọ ṣe ọ̀rẹ́. Nítorí wípé ọkọ yín ti wọlé dé tán. Kódà òun rèé lẹ́nu ọ̀nà yìí.
Owó ló dé ẹ, wọ́n wá gbowó wá ni.
Èèyàn kọ́ màá gbọ́dọ̀ kọ́lẹ̀.
Sórí pé mo sọ bẹ́ẹ̀.
Yes.
Sórí pé mo sọ pé ọmọ yìí orí ẹ̀ wà bẹ̀. Orí ẹ̀ wà bẹ̀. Kí ló sọ̀rọ̀ nípa ìwọ́n lè kọ́?
Orí ẹ̀ wà bẹ̀. Ọkọ yìí ló dé yẹn, ó ti kọ́lé kọ́lé.
Ẹ̀yin babes, kí ló dé tẹ̀lé wó ṣe tó tó ìmọ̀ mi?
Because èèyàn pàtàkì la ń retí, èèyàn pàtàkó ló wọlé.
Ayé òṣì.
Torí ọlọ́kùnrin ẹ̀ kí ni ẹ
Wọ́n náà fẹ́ tẹ̀lé wọn lọ, wọ́n lè ti pọ̀ jù. Tí wọ́n náà fẹ́ tẹ̀lé wọn wọlé ni.
Ẹ kí ni mo fẹ́ máa jókòó ṣe?
Wọ́n ti máa ní sùúrù díẹ̀ díẹ̀, mi ṣàṣì wà ń bí. Ọ̀rẹ́ mi, ìwọ náà wọ́wọ́ ẹ̀ ó di sọ́wọ́ ó di sórí, kí ló ṣẹlẹ̀? Ṣé wọ́n ti fún ẹ ní American visa ni? O ti wá rò pé kí n wá sẹ́ lọ airport àbí báwo?
Liz, báwo ló yẹn ń sọ̀rọ̀ báyìí? Ẹ ṣé mo máa jẹ visa lottery mi wà níjẹ́ kó gbọ́ wá ti gbọ́ náà àbá.
Jọ Búkì, ibo ló ń kó lọ gan-an tó fi di gbígbádùn ẹrù yìí?
Èmi kó dé ni o. Ẹ wo, mo kó wá ni, mo kó dé pátápátá ni. Ṣé rí bí gbogbo yín ṣe ń ṣe, ó tẹ́ mi lọ́rùn, ó ń wù mí. Ìyẹn ni mo ṣe ní kí n wá darapọ̀ mọ́ yín.
Bukola, mo fẹ́ béèrè ìbéèrè kan lọ́wọ́ ẹ̀. Jọ̀ọ́, ṣé àwọn tó kù ẹ̀ wọ́n mọ̀ pé o fẹ́ gbérú ìgbésẹ̀ tí wọ́n gan gbé yìí?
Rárá o, wọn ò mọ̀, ọ ṣe máa mọ̀. Ẹ wò, ṣe rí àwọn tó wà lọ́hùn yẹn, bá bá wèrè ni wọ́n, kò sí ìyí tó gbádùn nínú wọn. Ṣe rí àárọ̀ ìjà, bàbá máa jí làárọ̀ bá ìjà náà ni. Kí ló dé? Wọ́n ti fi ìjà ṣe wọ́n, a tún máa ń jẹra wa lẹ́sẹ̀. Ìyẹn ni mo ṣe wò ó pé ṣe rí gbogbo ẹ̀yin yìí bẹ́ẹ̀ ṣe ń gbé pẹ̀lú ayọ̀ pẹ̀lú ìfẹ́, ó wù mí. Ẹ ni mo ṣe ní kí wá ṣe karùn-ún yín.
Ǹjẹ́ o jẹ́ mọ̀ wípé ìwọ gangan fúnra rẹ̀ ó ti jẹ àwọn tó kù ẹ ní ẹsẹ̀? Bẹ́ẹ̀ ni, mo sọ̀rọ̀ gan, o ò lè ṣe kárùn wa.
Kí ló dé?
Ṣé múlẹ̀ ni?
Ìta mú ju ilẹ̀ lọ. Bẹ́ẹ̀ ni. Sórí àwa mẹ́rẹ̀ẹ̀rin, tí èèyàn kan ò bá tí ì dé láti ibi iṣẹ́ nínú wa, kò sí ìkọ̀kan nínú wa tó máa wọ inú yàrá láti lọ sùn àfi tí ó bá dé, tó já sí wípé kò rí kò sùn ní wa. A dẹ̀ ti fi òǹyà dífá láìní túká. Nídìí èyí, o ò lè ráyè dúró lọ́dọ̀ wa.
Ló bá tán, wọ ọ̀rẹ́ mi, ó kú ohun jàre, kò ní rẹ̀ ẹ́ láéláé. Búkì, jọ, ṣé nǹkan tó gbọ́n sìn àti nǹkan tí mo sọ fún ẹ nígbà tó sọ̀rọ̀ ẹ fún mi, ṣé ó yàtọ̀ síra wọn? Ṣé o rí pé kò sí yàtọ̀ bẹ́ẹ̀ rárá? Tó túmọ̀ sí wípé o ò lè bá wa gbé bíbá ẹ láéláé, kò lè possible. So now, dear friend, go to your house, lọ bá àwọn ọ̀rẹ́ ẹ, ṣó yẹ ẹ́ sìn, kẹ́yìn gbogbo yín kẹ́ ẹ fọwọ́sowọ́pọ̀, kẹ́ ẹ jọ máa bára yín gbé, kẹ́ ẹ máa gbégbé ayọ̀, kẹ́ ẹ jẹ́ káàrin yín kó dán mọ́ránmọ́rán, kò jù bẹ́ẹ̀ lọ. Tó bá rí bákan Tètè máa lọ kílẹ̀ tó ṣú.
Kò sí àyè. Jẹ́ kí n sọ kíní kan fún ẹ. Èèyàn máa ń fi ọ̀rẹ́, ó máa fi ń ṣọ̀kan ni. Èèyàn kì í jẹra wọn lẹ́sẹ̀ bí ìtò ṣe yìí.
Kó bá mi kí àwọn ọ̀rẹ́ ẹ̀, máa pè é ṣùgbọ́n.
Ẹ wá wáyé ọ̀rẹ́, ọ̀rẹ́ mẹ́rin, ọ̀rẹ́ mẹ́rin tó fẹ́ra wọn dénú, ọ̀rẹ́ mẹ́rin.
Ọ̀rẹ́ mẹ́rin.
Liz, Liz. Ẹ àbí sùúrù, báwo ni nǹkan? Ìwọ ló wá rí. Lórí ọ̀rọ̀ tí mò ń bẹ́ẹ̀ sọ lórí ọ̀rọ̀ ọmọkùnrin tó yẹ ló ti ṣe wá rí ẹ pé àfà.
Goodness, ìwọ àti Mokore náà ní gbogbo ìgbà. Ẹ rọra ọkọ ìyàwó. Anyway, mo ti ń bá sọ̀rọ̀.
Ah, nice one.
Mo ti ń try gbogbo possible best mi láti lè confuse ẹ, kó tiẹ̀ sọ pé òun ti gbọ́, òun ti gbà. But tó jẹ́ kí n mọ̀ pé very soon òun máa tó fún mi ní reply. Mo dẹ̀ mọ̀ pé èsì ayọ̀ la máa gbọ́.
Ìyẹn dà.
But goodness, ó ṣe mí o.
Láàrin wọn, ọ̀rẹ́ mẹ́rin ni wọ́n jẹ́.
Kí ni reason fi lọ gbé irú ọ̀rọ̀ báyìí fún Oyèdélé? Ṣé o mọ̀ pé obìnrin mi ò kì í like third party nínú relationship ni? Ẹ náà, bó ṣe gbọ́ pé o sọ fún Oyèdélé báyìí, ṣé ló bẹ̀rẹ̀ sí ní bínú, tó bẹ̀rẹ̀ sí ní máa pa para?
Liz, sori, má bínú sí yẹn.
Ọ̀rẹ́ mẹ́rin, ẹ wá wáyé ọ̀rẹ́.
Mo dey believe pé tí n bá ṣàlàyé fún, ó máa jẹ́ kí kíní yẹn tètè yá, nítorí kí mi sọ fún nìyẹn.
Gbogbo obìnrin kọ́ ló máa ń like ẹ̀, ṣé ti yẹ kò dáa.
Kò sí problem. Òun náà nǹkan Ẹ má worry, tí n bá ti wọlé nísìn, èmi á bẹ̀ pé nǹkan tí mo sọ fún ìdílé yẹn pé kó jọ, kó má bínú, mi ò mọ̀ kó má bínú ní.
Ó wà nílé. O máa tún sọ.
Ẹ náà.
Obi goodness, tó bá fẹ́ kọ́rọ̀ ẹ̀ tètè yanjú, á dáa tó bá ti wọlé, dákẹ́, má sọ o. Ṣó ti yẹ? Bíbẹ̀ kọ́ mi ní dá sí mọ́ o.
Mi ní sọ ẹ.
Wọn ò yára wọn, ọ̀rẹ́ mẹ́rin ni wọ́n. Wọn ò yára wọn,
O ṣe gan ni o bá, thanks so much.
Ọ̀rẹ́ mẹ́rin wọn ló àgàǹbàgebè orí mi.
Kí ló ń ṣẹlẹ̀ gangan náà, Dúpẹ́? Kí ló dé gangan? Sọ fún mi. Ó dẹ̀ ń wò mí bákan bíi pé òun ò understand nǹkan tí mò ń bẹ sọ.
Ẹ kí ló ṣẹlẹ̀?
Ṣé mi ti sọ fún mi pé kó yẹ fọwọ́ kàn nǹkan mi mọ́? Nǹkan wo ni ò fọwọ́ kàn? Wo bó ṣe ń ṣe bí kò tiẹ̀ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ tó ń Bra mi lọ fọwọ́ kàn.
Jọ, kí ni nǹkan tí mo fọwọ́ kàn?
You touch my bra, yeah.
Your bra?
Yeah.
Your bra?
Yeah.
Sí tèmi? Ó dà pé o ti yà.
Ìwọ gan ti sick. Tó ló ń ṣe báyìí sí tiẹ̀ sí tiẹ̀.
Ó dà pé o ti ní mental.
Ìwọ gan bá mi mú bra mi.
Because mi ò mọ bí bra ẹ̀ ṣe máa size mi.
Ó lè fún Máyà. Tó ló ń yẹ̀wò báyìí bí pé ó ní nǹkan tó fẹ́ lọ ṣe sí, bí ó fẹ́ design yẹn padà, I don't get.
Problem.
Ó mo ní
Because gbogbo nǹkan ẹ̀ ló máa ń ka ẹ lára jọ. Ṣé òkè wọ̀ nǹkan ní kẹ̀? Ṣé òkè wọ̀ nǹkan ẹ̀ ní?
Torí tọlọ́hun, jọ, torí tọlọ́hun, má dá tèmi sí o. Èwo ni wèrè? Ẹ jọ o.
Èwo ni kàrámọ̀ tẹ?
Kó sì lọ jàre, má dá tèmi sí. Kó sì lọ.
Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Kí ló dé tẹ̀yìn láìpẹ́ kan máa pariwo ṣáá ni? Alẹ́ àná ká tó sùn, ariwo yìí lẹ pa. A tún ti jí láàárọ̀ yìí again, ẹ tún ti bẹ̀rẹ̀ ariwo yìí. Kí ló ṣẹlẹ̀? Ẹ jọ̀ọ́, kí ló dé tí ẹ lè jẹ́ ká máa gbé ìgbé ayé àwọn kòkòrò náà? Tó jẹ́ pé gbogbo ìgbà ariwo ni. A live peacefully at all nínú ilé yìí. Ah, ah. Ẹ ṣe díẹ̀díẹ̀ náà.
Wo gbẹ́nu sọ̀hún jàre, kí ló dé tó máa ń ṣe yàmàyàmá náà? Ó tún sọ yàmàyàmá lẹ́nu. Jọ, ṣe bí wo náà ló lọ sọ́dọ̀ àwọn ọmọ okòrè? Gbogbo nǹkan tó ṣe ń bẹ̀ wọ́n náà ló wá sọ fún wa ń bíbà. So tún wá ní gut láti máa sọ fún wa. Òun compare wa pẹ̀lú àwọn ọmọ okòrè. How dare you?
Ó dẹ́dìn.
Bọ̀gẹ́ yìí ó ní problem o.
Gan ni.
Ó sick gan ni o.
Gan.
Joshua fẹ́ nà mí ni. Ṣo náà máa ṣà. Àwọn dà kó já wèrè ni. Ó mọ̀ pé mi ò wá òkè, máa bẹ́ẹ̀ wí máa nu ẹ gidi ni. Máa bẹ́ẹ̀ wí bí ọkẹ́, máa bẹ́ẹ̀ bí ọ primary school ni, ó já wèrè ni.
Hello, hello, fi yọ lẹ̀, kọ́ṣán lẹ̀, kí ló ṣẹlẹ̀? Ṣọ́mọ ẹ ló ṣe máa nà án ni? Ṣé baby ni?
Ó dà pé ọ̀gán Ó dà pé orí ẹ ti
Ó dà pé ọ̀gán ya wèrè. Orí ẹ ti bàjẹ́.
Orí ẹ ti bàjẹ́.
Orí ẹ nìkan ló
Ẹ fún mi bra mi.
Wá, kí ló máa ń ṣe ẹ́? Wá, ṣé torí pé o ò gbé lọ́dọ̀ mi, o máa wá yọjú sí mi lẹ́ẹ̀kọ̀ọ̀kan, ṣé ẹ ló sọ fún ẹ wípé o ò ní lè se oúnjẹ fún mi? Because you understand ẹni, kí ló ṣẹlẹ̀?
Má ṣì mí gbọ́ o, goodness, mi ò sọ wípé mi ò lè dáná. Mi sọ wípé o ò wí fún mi wípé mo máa dáná fún ẹ, ó dẹ̀ sọ wípé mo máa sùn. Nídìí èyí, mo ń lọ.
In fact, ọ̀rọ̀ ẹ máa ń pa mí lẹ́rìn gan ni o. Ok, o mọ nǹkan tí màá sọ fún ẹ. Màá proof ara mi fún ẹ as ọkọ ìyàwó. Sórí bó ṣe wà yìí, ẹ pé ilé, pé àwọn ọ̀rẹ́ ẹ, sọ fún ọ wípé ibi ló máa sùn ní alẹ́ yìí, sódà wàá lè ṣe oúnjẹ yẹn fún mi.
Ọkọ mi náà máa ń ṣèṣe ọkọ lóòótọ́. Mo ti gbọ́. Èmi á pè wọ́n later lẹ́yìn tí n bá délé. Nítorí Ọlọ́run jẹ́ kí n máa lọ́lé jèrè. Mo lọ́lé jọ, mo lọ́lé.
Oh.
Báwo sì sọ oúnjẹ bá mi dúró?
Jẹ́ kí n bọ́rẹ̀ mi sọ̀rọ̀, Délé ló ń pè mí. Hello? Oh! Báwo ni? Ah, ọ̀rẹ́ mi, èmi náà wà òkè ń bí o. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run wa. Yeah. How far, ṣé o ti ń prepare ara ẹ dáadáa? Ṣé o mean ẹ̀ ṣá? That's lovely. Àwa náà ti prepare ara wa ń bí, kò sí problem. Exactly. Mokore náà wà ń bí, ó wà pẹ̀lú mi. Ọ̀rẹ́ mi, I trust you. Ó dáa, no problem.
Mo jẹ́rìí. Àwọn ọkọ mi tó gba yìí mú wọn ilé máa béèrè mi. Ẹ rọra sà. Mo wà òkè. Ah, ẹ wò, ètò ń tò. Tí ẹ̀yin gan bá dé, tẹ́ bá rí ibi tí mo bá iṣẹ́ dé, ẹ̀yin gan ẹ máa fún mi ní kudos. Mo ti gbọ́, ṣé ní tòwó, ẹ má worry. Àmọ́ gbà papọ̀ tẹ́ bá dé, ẹ má send. Ẹ̀ẹ́n, ok, wọ́n á send account number mi sí. Ó dáa. Ẹ kí ni? Oúnjẹ owó ni. Ẹ wo, mo ti gbọ́, mo ti gbọ́. Mi tẹ̀ tún sọ pé ó dàbọ̀.
Ah, Mokore, kí ni gbogbo rubbish yìí náà? Ṣé bí èmi ni wọ́n pè? Kí ló kó tó kọ́ ti kọ́ mi? Kí ló ṣẹlẹ̀?
Ẹ̀hẹ́.
Gbàgbé fún mi.
Ok, tí wọ́n pè kémi fìyẹn máa lọ.
Ìwọ.
Ayé.
Ìwọ Mokore.
Ayé kẹta. Third one. Ayé kẹta.
Ṣẹ́rí tá a lọ yìí? Bó ṣe wù Tó bá fi dídà kejì o ká tó lọ bẹ̀ lọ́la.
Ìmáṣayé wá.
Yé! Èmi tẹ́lẹ̀ mi lọ́rùn gbọ̀ngàn, mo wà ókè gan ni.
Sọ̀rọ̀ pé kan, èmi ò mọ̀ wípé táìmù ti lọ. Ọtí tí mo lọ rí sí kọ̀ mọ̀ wípé ilẹ̀ láti ṣúkẹ́.
Èmi máa gbọ́wọ́ mi ní ìjáyín ni.
Ẹ pẹ̀lẹ́ látàárọ̀ tẹ̀sí bẹ́ẹ̀
Ẹ wá wáyé.
Má sọ pé o ti sùn jẹ sílẹ̀ torí ebi ti ń pa ẹ̀mí ọmọ tí làwọn yìí ò kọ́ ebi ń pa ẹ̀mí gan.
Èmi ò dáná o, nítorí mi ti pe nọ́mbà yín títí kò wà reachable, mi ò lè sẹ́ni tí sílẹ̀.
Mo ò ní láti pè mí mọ́. Ìgbà tí mò ń jáde lọ, mo ti sọ fún ẹ pé kò dáná lẹ̀, so ìwọ ló kàn máa prepare nǹkan tó nice sílẹ̀. O ò ní láti pè mí mọ́. What is all this? Eh? Kí la fẹ́ ṣe báyìí?
Ẹ wo nǹkan, ẹ jẹ́ ká lọ jẹun ta.
Kẹ́ máa lọ jẹun ta, ká máa waste owó kiri, àbí?
Ọ̀tọ̀ ẹ̀ṣẹ̀ dénú owó dẹ̀ wà ńlẹ̀, ẹ jẹ́ ká lọ nà náà.
Owó wo là náà? Ó wà òkè, ó wà lọ́wọ́ mi, àbí? Ẹ̀ tépo bá wà lọ́wọ́ mi ńkọ́?
Kí ló ṣáà ti sọ yẹn? Àbí kí ni gbogbo eléyìí náà?
Ẹ ló bá òní. Liz, Liz, how far? Ah, mo ti wà nílùú mi, mò ń gbádùn díẹ̀díẹ̀ o. Àwọn ọ̀rẹ́ mi ti ń gbé mi ṣeré jáde o. Gbogbo àwọn ibi tá a mọ̀ tẹ́lẹ̀, wọ́n ti tún ṣe o. Ah, Ìbàdàn ni mo wà o.
Ah!
Ìbàdàn ni mo wà o.
Ó ga o.
Ah, tó bá bá mi débẹ̀, ò lè bá mi o. Ìbàdàn mo wà báyìí. In fact, wọ́n gbàmàlà síwájú mi gan báyìí tí mo ń jẹ lọ́wọ́. Inú movie tí mò ń wò ni.
Ẹ ibẹ̀ náà ti ṣe é. Ó bọ́ ṣẹlẹ̀, jẹ́ kí n pè é later, jẹ́ kí n pè é later. Okay dear. Bọ̀ kí ni mí ni hehehe?
Ọlọ́run ti ṣe. Àmàlà tẹ dárúkọ ẹ máa jẹ́ olókùn àlẹ́.
Nínú Olúyọ̀lé.
Ṣé o kí máa bọ ọmọ ìwé? Ó yẹ serious. Ó serious o. Ok, ọ̀rẹ́. Lọ fún mi sọ.
Mímu ni balance ẹ̀ bàbá oúnjẹ ni mo jẹ bọ̀ mímu yẹn balance.
Mi ò sọ̀rọ̀ mímu àwọn tí mo sọ.
Èmi wà òkè pẹ̀lú yẹn wá jẹ́ yẹn. Èmi wà òkè òkè ó bá wà òkè náà ni àbí. Tẹ́mi ẹ bá gbé.
Báwo lènìyàn ṣe máa rójú mi táwa máa gbà mí gbọ́? Àwọn ènìyàn á rójú, wọ́n á tún máa wá ìrójú kiri. Àwọn Yorùbá náà sọ, wọ́n ní ká wí fún ni ká gbọ́ níyì ọmọ ènìyàn. Èmi Ṣayọ̀ tí àwọn ẹ̀gbọ́n mi ń pè ní Àrínúróde. Ọlọ́run ọba mi ò tó bẹ́ẹ̀ jẹ́ orúkọ o, àmọ́ ẹ ló fi mọ́ mi. Ó ní kí n bá ènìyàn sọ̀rọ̀, ẹni náà á sì gbọ́.
Ṣayọ̀, jọ̀ọ́, ìwọ àti ta ni? Ṣé kò sí ṣá?
Ọ̀rẹ́ wa kan máa ní o, tá a bá sọ̀rọ̀ tó ya ilé tí dìdì tí ò gbọ́. Bóyá nítorí mi ò máa fi ṣiṣẹ́ ṣe, kí n fi ọ̀rọ̀ ayé hàn.
Ẹbí bàbá àràbà lọ rò wá. Àbúrò mi, ó ṣá mọ̀ wípé kò sí nǹkan tó bá mi sọ tèmi ò ń gbọ́ sí ẹ lẹ́nu ṣá.
Asíwọlé òbúkọ, ó fọwọ́ bomú ẹni tí ò gbóòórùn ara ẹ̀.
Kí ni ìtumọ̀ yẹn o?
Àìfẹ̀lẹ̀kébòsì láìrẹ́ni jósì.
Ṣayọ̀, ọmọ Yorùbá lálálálá yìí ó ti ń pọ̀ jù, èmi ò understand kí ni ìtumọ̀ ètò tó sọ yìí.
Ẹ wo sista, mo ń bọ̀.
Ihun tó bá rí ní ìsìn wọ́n ní wọ́n yèmí àti ẹ̀lájọ́ ń jà, ọ̀dọ̀ nímọ̀ wípé ọ̀jọ̀gbọ́n kíní ni ẹ́. Bàbá wọn ló ń jẹ́ ẹ̀fọ́ olúfọ́díjọ.
Kí má fẹ̀yìn ọwọ́ dànù, ìlàkàkà mi ó má ṣe já sásán. Yé ọmọ ni mí o, ká má fòúnjẹ mi fàájà láyé.
Báyé bá gbọ̀pọ̀ lọ, á máa fẹ̀ bí ọká, ìwọ ló fún wọn láyè.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ibi afẹ́ gbòbí sí, òbí ti lálẹ́ òun bẹ́ẹ̀. Òkèrè kò tòrè, ṣé ìrùn mọ́ bí tágbàrá ń lọ ni?
Ọ̀rọ̀ ẹ ti wá sú mi báyìí. Torí bó ṣe máa ń sọ̀rọ̀ nígbà mi kò èmi ò kí n understand ẹ̀. Ṣé bí o ṣáà ń tẹ̀lé wa lọ sí club lálẹ́?
Ẹ wo sista Mokore, mi ò lè lọ. Mo fẹ́ kàwé lálẹ́.
Ṣayọ̀ fẹ́ kàwé lálẹ́. Ṣayọ̀, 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 limit bó ṣe ń kàwé ẹ yìí. Ìṣe wo náà rí pé ìwé àkàjù ẹ ló fà tó fi ṣe wọ́nranwọ̀nran káàkiri ilẹ̀. Who knows bóyá o tiẹ̀ ti lọ sí ìwé àṣírí ayé wò.
Àṣírí ayé.
Bẹ́ẹ̀ni.
Ayọ̀ mi ó tọ̀ mí wá. Wá mi wá o, ire mi o. Ohun tó jẹ́ tèmi kí n má pàdánù.
Ṣé ẹ̀yin ò mọ̀ wípé àṣírí láyé ni?
Tí mo wà o, kí má ṣayé wá o.
Kódà kò burú, Ṣayọ̀, kò burú torí bí èèyàn ṣe máa máa gé ẹ lọ́wọ́ nìyẹn tó máa máa bọ̀ ká. Àjọ ń lọ sí kílọ̀bù lálẹ́ ni ò fẹ́ ọkọ̀.
Yeah, ẹ wò bẹ́yìn ṣe máa fọ́ọ̀sì yàn lórí nǹkan tí òun yàn ṣe nìyẹn.
Eléyìí àwọn ẹ̀ ṣe àjọ lọ ní. Oníkàwé ní gíwèé gígé rárá ẹ lórí nínú ilé yìí. Àjọ lọ. Mi mà tí pe àwọn búkì yìí. Jẹ́ kí n pè wọ́n. Àjọ lọ, àjọ lọ bí táwọn. Ìwọ ló mọ̀. Ó lè escape this time around, ìwọ wo. Àjọ lọ ni.
Hello, Bukky.
Ah, babe.
Ó máa máa jù.
Ọlọ́run.
Thank you for packaging it.
Wàláì.
Ó sọ pé a gbọ́dọ̀ má gbọ́ pẹ́.
Má gbọ́ pẹ́ kí n Ọlọ́run mi ní gbọ́ pẹ́ kẹ̀.
Make sense.
Kí la wá lọ gbogbo pákéjì ìwọlé fún?
Babes, kí ló ṣẹlẹ̀? A ti múra o, tí múra ni.
Ẹ wo ẹ̀yin girls, you feel like láti lọ sí party yẹn?
You must be joking.
Ó tó bẹ́ẹ̀. Jọ, kí ló máa ń ṣèwọ ọmọ Búkì yìí náà? Ìwọ náà ló lọ sọ́dọ̀ àwọn pípù yẹn, ló sọ fún wa ipe tí bẹ́ẹ̀ yẹn ṣe máa fẹjú rẹ̀ ayé báyìí là lọ jẹ́ bẹ́ẹ̀, iye àwọn èèyàn tó máa fọ́ọ̀lì lélẹ̀. O tún wá dìsìn, o tún wá dé sìn, o wá sọ fún wa pé ò lọ mọ́. Kí ló dé tó fẹ́ máa dọ̀ wá ná?
Ẹ wo, ara mi ò lọ mọ́ ni, ara mi ò lọ sí party yẹn, ẹ understand me now.
Babe, wo bí tó bá tiẹ̀ jẹ́ pé o sick, tó bá dé party yẹn, ara ẹ máa yá. Yeah, so we are going together.
Ṣó lè tó yẹn?
Ó le jù bẹ́ẹ̀ lọ. Ah, ó le jù bẹ́ẹ̀ lọ. Kó wọlé kó lọ múra náà. Tó bá gbọ́ stop ṣe bẹ́ẹ̀.
Ọlọ́run.
Má ṣe bẹ́ẹ̀ rárá. Túlẹ̀ lọ múra.
Ọgbẹ́ni jàre,
Wọlé wọlé jàre, kó fi yọ ẹ́ lẹ̀.
Kó look sexy.
Ṣojú inú ẹbí kìíní.
Kó look sexy.
Ọmọ ọlọ́mọ gbogbo ẹ̀ kó pákéjì ẹ̀ kó lọ. Babe, máa gbọ́ ó pọ̀, ó bìbì ó pọ̀ gan. Ó pa ó.
Ee, alẹ́ yìí máa má dùn. Fi gbogbo ẹ lẹ́ o. A máa jùrù.
Ọlọ́run á kó gbogbo àwọn náà yóò wọ́n ajá ọmọ.
Kò easy.
Ojú mi ṣe lọ bẹ̀rẹ̀ ni mẹ́.
Kí ló ṣẹlẹ̀?
Káwọn yẹn lẹ̀ orí mo ti rí pé ó ti ń fọwọ́ yẹn bò ó kíní yẹn. Yẹn ring mi ni ká sílẹ̀ jẹ́ kí n rí.
You mean this?
Wọ́n lè máa sọ Yorùbá bí ìwèrè.
Ẹ kí ló ṣẹlẹ̀?
Yẹn ring mi ló fi ṣe.
Báwo ló ṣe jẹ́ tiẹ̀? Ìwọ ni kọ́ ló ṣe earring fún ni.
Ẹ jọ̀ọ́ gbẹ́nu dákẹ́. Torí ojú mi ò fọ́ mo ríran. Yẹn ring mi mo rà wálé.
Girl, you ní problem. O ti sick. Jọ, ìwọ nìkan ló ṣe wí earring fún.
Mi ò sick, mo mọ̀ nǹkan tí mò ń sọ. Mo ṣe rà wálé lọ sínú ọdún mọ́ pé I like this earring, I like it. Wá tọrọ màá dẹ̀ yá ẹ.
Ó dẹ̀ gbógi ẹ̀ ti dàrú.
Orí ẹ̀ ti bàjẹ́.
Ṣé wọ́n nìkan ló ṣe kàn fún Adébádé yeyeye?
Ṣé ò ní jẹ́ ká lọ síta? Òtútù ti bẹ̀rẹ̀. Ṣé orí ẹ̀kẹ́ ẹ̀ tó dàbí ẹ̀kẹ́ pọ̀pọ̀? Tí bá kọ́kọ́ fún ẹ ní fọ́tí.
Wọ́n bí ẹ dá.
Ìgbà jáde lẹ́nu ẹni.
Wọ́n wẹ̀ sí mi. Ti bẹ̀rẹ̀ wèrè. Kí ló ṣẹlẹ̀ gan-an?
Àwọn ọmọ ẹ̀yọ́ rán mi sí ẹ̀. Ẹbí lọ gbà sí ẹgbẹ́ ọmọ yìí.
Torí ẹ̀ wá síbí ẹni ẹ ti dé báyìí, ẹ ti gbọ́, ẹ ṣojú forúkọ lè ṣe kí ni ẹ kó make sense, ṣe ti gbọ́? All right. Let's go, yeah. Ó ti wọ̀.
No, ẹ rọra fa baby mi o. Mo understand nǹkan tí ó ṣẹlẹ̀. Tó bá gé mi náà ni possibility wà kó jẹ́ pé irú nǹkan tó ṣe yẹn ó lèmi náà máa fẹ́. But kó tó di pé mi padà wá láti wá apologize, kí n dẹ̀ tó explain fún baby mi why tó fi rí bẹ́ẹ̀, mo ní láti kọ́kọ́ appreciate gbogbo yín for coming here tonight. So mo really appreciate yín gan.
You're welcome.
With this short period of time tí mo pè yín tẹ̀lé wá ń bí, mo mọ̀ pé máa busy lọ́nà kan àti kejì, ẹ dẹ̀ fi gbogbo nǹkan tẹ̀ ń ṣe sílẹ̀, ẹ fi wá síbí. Thank you so much, I appreciate it. And to my lovely baby, my sweetheart, my wonderful baby, ẹni tí ọkàn mi yàn, ẹni tí ọkàn mi fẹ́.
Mi ò fẹ́ wò pé baby mi ò mọ tá a ṣe léni, torí lára symbol of love òní baby mi wọ̀ fún. So sweetheart, I am so sorry. Lóòótọ́ Ìbàdàn ló rò pé mo wà.
Ìbàdàn.
Ìbàdàn ló rò pé mo wà. Mi ò sí ní Ìbàdàn torí pé mo fẹ́ surprise ẹ ni. So baby, má bínú sí mi. Ọ̀tọ̀ lẹ́yìn tí kí ló ń tẹ̀.
Ta ló sínkù bẹ́ẹ̀ yẹn? Bàbá yín wá ya bí.
My beautiful wife.
Kí ló ṣẹlẹ̀, baby?
My beloved wife, congratulations. He's actually my brother, not more.
Àbúrò mi ni o.
Yes.
Lára àwọn surprise tí mo fẹ́ fún ẹ gangan ni.
Third world, ayé kẹta, kì í má ṣayé wá láyé kẹta tí mo wá o.
Báwo ni Nice dress.
Adẹ́dà jọ̀wọ́ wá tọ́ mi.
Tó bá ní nǹkan tí mo like jù, normally kò sí nǹkan tí mi ò kí ń appreciate nípa èèyàn, àtọkùnrin àtobìnrin, gbogbo nǹkan tí bá rí lára wọn tó bá jẹ́ nǹkan tí mo like, màá try láti sọ síta so kí ẹni yẹn lè mọ̀ pé ok, mo ní láti máa continue nǹkan tí mò ń ṣe dáadáa yìí o, àbí nǹkan kan, àbí gbogbo nǹkan tó put on pátápátá ni mo like. Gbàgbé nípa pé o jẹ́ ọ̀rẹ́ tòun, mo really appreciate ẹ̀ gan, seriously. N tí mo á like more ó ní nǹkan tí òun try láti fi ṣeré yẹn tó bọ̀. Mi ò mọ reason tó fi ń try láti jẹ́ kó wà obvious dáadáa kí n lè rí àdúrà o.
Ah, no. Mo fẹ́ bẹ̀rẹ̀ wípé mark ọwọ́ yín yẹn náà, ṣé àti kékeré ló ti wà ń bẹ̀ ni àbí ẹ ti dàgbà?
Látọwọ́ Àyànfẹ́ Adéyínká.
Mark yàgbé ṣẹ̀rí nípa tí mark yìí jẹ́ ká fi sílẹ̀ sẹ́gbẹ̀ẹ́ kan, necklace yìí.
Ṣé rí?
Ẹ tán, baby, question tó bèrè lọ́wọ́ ọ̀rẹ́ mi, èmi nìkan ni mo dáhùn.
Ó mà ti ń try láti fẹ́ sọ fún rẹ̀ àbúrò o.
Ah, èmi ni kò yẹ kí n ṣàlàyé fún ẹ o, òun ò lè sọ. Sórí necklace tó wà lọ́rùn òun kò rè, ọkọ àtìyàwó ni wọ́n. In fact, mo lè sọ wípé kò rí kò sùn làwọn méjèèjì, torí ẹni tó bá fẹ́ pa Kore àbí ẹni tó bá fẹ́ wá ìjà Kore, tó fẹ́ wá ìbínú ẹ̀, òun ni kó tamper pẹ̀lú necklace ọrùn yẹn.
Bẹ́ẹ̀ni, kò kì í fi ń bẹ́ anybody ṣeré.
Lóòótọ́. Ń gbọ́ ṣé bẹ́ẹ̀ lórí.
Òwe mọ̀dà Lizzy ló ń darí. Lóòótọ́ ni, bẹ́ẹ̀ ni òótọ́ tún kọ́. Ṣe rí ìtàn tó sopọ̀ mọ́ necklace yìí, ó pọ̀ gan. Ìtàn tó sopọ̀ mọ́ ó pọ̀ gan. Bó tiẹ̀ jẹ́ wípé ẹni tó fún mi, ó ṣe oore púpọ̀, ó wá mú ìkà rẹpẹtẹ, ó ti wá fi báàkẹ́. Ṣe rí necklace yìí, ẹni tó fún mi, àmọ́ mò ń lò ó lójoojúmọ́ nítorí pé ẹni tó ní, mo ṣá mọ̀ pé ní ọjọ́ kan tó bá rí, á lè mọ̀ wípé kíní yìí nǹkan mi ni o. Á dẹ̀ lè sọ wípé kí n mú wá.
Sí. Nǹkan tí mi ń sọ lẹ́ẹ̀kan ni ẹ tí ò jẹ́ kó explain tán kó tó di kó gbà mọ́ lẹ́nu. Jọ, ṣẹ́ni tó fún ẹ ní necklace yìí, ṣé wò ó mọ́ ni àbí ẹ̀ ríra ni àbí báwo, àbí òun rí o ò fẹ́ súnmọ́?
Àti kékeré ló ti fún mi, àti kékeré ni.
Ìgbà tẹ́ dàgbà tó ẹ̀ ríra yín of recent?
Long story ni.
Long story ni. Jọ̀ọ́ má bínú, nínú nǹkan tó sọ àti tèmi sọ, irọ́ wo gangan ló wà ńbẹ̀? Ìyàtọ̀ wo lórí ńbẹ̀?
Kò sí rọ́ọ̀mù.
Wo ọ̀rẹ́, èmi á bá ẹ sọ tọrọ sórí ọ̀rọ̀ necklace yìí, á dà kó gbé jù sí ẹgbẹ́ kan, kó face life ẹ̀. Kí ló ń ṣe ẹ́? Ò kí ń ṣọmọ kékeré mọ́ náà, ó ti ń dàgbà. Wèmi àti baby mi ń sìn, very soon a máa tó wed. Thank God pé ìwọ náà o ti lẹ́ni tó ń fẹ́. Ẹ lẹ́yìn wedding tiwa, ìwọ ló kù ọ̀rẹ́ mi, wọ́n máa waste time ẹ̀. Ẹ má waste time ara ẹ̀, kó gbé ọ̀rọ̀ necklace kó gbé sẹ́gbẹ́ kan, kó move forward pẹ̀lú life ẹ̀ jàre. Kí ló ń ṣe ẹ́ náà?
Ẹ sọ wípé kékeré kọ́ ni máàkì yẹn tó ti wà mẹ́.
Ìtàn ńlá ni òun náà, ìtàn ńlá ni.
Kó wá mi wá o, ire mi o, ohun tó jẹ́ tèmi kí n má pàdánù. Bẹ́ẹ̀ ni ní ayé kẹta tí mo wà o.
Ṣàlàfíà ni Bóòlù nǹkan, ẹ rọra o.
Má ṣayé wá o. Ire mi kó má di tẹlòmíràn.
Mo gbọ́ pé ó ní ẹ̀ ń wá ọmọọṣẹ́, nǹkan tó jẹ́ kí n wá nìyẹn.
Wá tọ́ mi sọ́nà láyé tí mo wà.
Ọmọọṣẹ́. Oh, ìyá Sunday ló sọ pé òun wá ọmọ ọ̀dọ̀. Àmì ìdẹ̀wádùn pé wà ní ṣọ́ọ̀bù gan pàápàá. Òun ló lóun wá ọmọ ọ̀dọ̀, kò ń ṣèmi.
Ayọ̀ mi kó má di
Ẹ jẹ́ ní contact wọn bí ẹ lè bá mi
Ohun tó ṣe tèmi tí mo ṣiṣẹ́ fún.
Ọmọ ọ̀dọ̀.
Kó má di Mo bẹ̀ ọ́.
Kí ló ń ṣe wọ̀?
It's a long story.
Long story. Long story. Ní níbo ló ń gbé ní gbogbo àdúgbò yìí?
Ayé tí mo wá ó dùn fún mi.
Gbogbo wọn tó ń gbé bẹ̀rẹ̀ ni mo mọ̀. Bẹ́lẹ́run, bẹ́lẹ́run. Ah, àbí wọn ni yàrá ẹ̀ wà ní last room tí mi kì í máa ń bá ní always máa wá bẹ̀.
Kábàámọ̀ má gbẹ̀yìn ọ̀rọ̀.
Pẹ̀lẹ́. Bó kí ló tó wá fi jẹ́ pé ó ṣe ọmọdọ̀ ló ń wá?
Ó sọ mí sí rere.
Mo rò pé tó bá ṣiṣẹ́ ọmọdọ̀ yẹn kò má jẹ́ kí wọ́n ráyè láti lọ sí school bí nǹkan bẹ́ẹ̀ yẹn. Ó ṣe máa ṣe àwọn pẹ́pẹ́pẹ́ kó máa fi rán ẹ lọ sí school.
Sọ́wọ́ àyànfẹ́ Adéyínká.
Like woman kan wà nísàlẹ̀ bẹ́ẹ̀ yẹn, wọ́n máa ń gbọjà lọ́wọ́ ẹ̀. Irú woman tí mo sọ yìí tó wọ́n náà bá ń gba bí pure water, mineral lọ́wọ́ ẹ̀ tó ń ta tó ń dáwó padà. Wọ́n máa rí èrè díẹ̀, wọ́n máa fi lọ sí school, wọ́n dẹ̀ máa fi tọ́jú ara ẹ̀.
Wọ́n bá mi rìnrìn àjò ayé mi.
Báwo tí má ti rí náà máa bẹ̀rẹ̀ sọ kó tó bá sọ fún mi. Pẹ̀lẹ́, ṣó ti gbọ́? Pẹ̀lẹ́ o.
Má ṣìnú kí má ṣì wà kí má ṣiṣẹ́.
Olúwa ṣàánú fún
Ohun tí mo kò gbúrọ̀ mi kó jọ.
Bí mo ṣe rin ìrìn ìgbésí ayé mi nìyẹn. Mi ò ju ọmọ ọdún 10 lọ tí àwọn parents wa fi kú nítorí ogún.
Kó má dàrin láyé kẹta.
Àbúrò bàbá mi lé èmi àti àbúrò mi síta. Ibi tá ti ń rìn kiri, òun ni àbúrò mi ti ṣe alábàápàdé ikú lọ́nà tó fi di olóògbé. Láti ìgbà náà ni mo ti ń ti àtàrí dàtàrí tí mo ti ń sùn kíákíá.
Ìkọ̀kọ̀ ṣe ṣú.
Ohun tí ọjọ́ kan tí ò wọlé tọ̀ mí wá.
Ohun tí mo fojú ọwọ́ mi kó jọ kí má fẹ̀yìn ọwọ́ dànù. Ìlàkàkà mi ó má ṣe já sásán. Yé ọmọ ni mí o, ká má fòúnjẹ mi fàájà. Láyé kẹta tí mo wà. Ayé kẹta tí mo wà kó dùn fún mi. Bẹ́ẹ̀ ni o, tọ́gbọ̀n ó sọ mí sáyọ̀.
Nípa àríbọ̀bọ̀ yẹn ṣá. Ọlọ́run ẹ ṣúọ̀.
Ó dá mi lójú ló wọ̀ sẹ́, ó dá mi lójú gangan ni mo rí àbí ló wọ̀.
Ọmọ, bí bọ̀bọ̀ yẹn ṣe escape, ó dùn mí gan because tó bá yẹ pé wọ́n mú ni, mú tó bá yẹ pé wọ́n mú ni.
Wo bí pé ó escape yẹn ò dùn èmi rárá. Ibi tí tèmi ti ṣàyẹn gangan ni ò pay mi, but mo wà very sure pé ibi tí mo ti ṣàyẹn, ibi tó bá wà sí, ó máa jẹ̀rora ni Ọlọ́run.
Ẹ ṣúọ̀ pé ajá ẹ̀ láyé yìí ìdúró tó láyé yìí ń
Kó má tilẹ̀kùn ògo mọ́ mi.
Máa pààyà ìdá tí máa mú ṣá.
Ayé kẹta tí mo wà ó, ire mi, ọlá mi, ayọ̀ mi, ó tọ̀ mí wá, ó wá mi wá o. Ire o, ohun tó jẹ́ kí n má pàdánù bẹ́ẹ̀ ni.
Àǹtí, ẹ ṣeun gan-an, mo really appreciate o. Ọpẹ́lọpẹ́ yín lára mi. Tẹ́ ẹ jẹ́ kí wọ́n pa mí.
Kò tọ́pẹ́. Kí lẹ ṣe fún ọ̀gá ẹ̀sìn? Wọ́n fi ń lè yín kiri.
Ẹ kò fi bẹ́ẹ̀ yé mi náà, bọ́ nǹkan tí mo kàn notice ò ní wípé wọ́n ń jà ládùúgbò wa. Ọlọ́pàá wa ń ṣa gbogbo àwọn ọkùnrin àdúgbò. Ìyẹn náà fi wá wò pé bóyá èmi ni mo lọ report ní police station. Ìyẹn làwọn guys yẹn ṣe ń lépa ẹ̀mí mi tán fẹ́ pa mí.
Ó bá wọn máa ṣọ́ wọn.
Ah, ẹ wò, ẹ̀yin tí ẹ ti gbìyànjú, ẹ jẹ́ kí èmi tètè wá mú ìrìnàjò mi kan kí n máa lọ.
Ẹ ti ń lọ bí báwo? Ẹ ní ṣe ní sùúrù náà. Ẹ àfi kẹ́ ní sùúrù. Ó ṣeé ṣe kí àwọn guys yẹn ṣì wà ń ta. Ẹ mò ń bọ̀, ẹ kì í sáré lọ bá yín wo nǹkan tí mo máa bá yín wò.
Ẹ ṣé, ẹ ṣé o, tí bá tún ti yín náà ṣe o.
Mo kórè lọ́rọ̀ kan ṣá ní ìsinyìí, ó ṣàsọ pé o ò kiri ilé mi yìí.
Bẹ́ẹ̀ni, kí ni mo tún fẹ́? Gbogbo nǹkan tí mo fẹ́ ni ọmọkùnrin yìí ṣe fún mi. Kódà gọ́sẹ̀ kò fẹ́ kí n jáde rárá. Níṣẹ́ ni mo parọ́ fún yín pé mo fẹ́ sáré dọ́dọ̀ ọ̀rẹ́ mi kan. Torí èmi tún ní pẹ́ padà sílé.
Ó tiẹ̀ ti wá yé mi. Ṣebí wọ́n sọ pé bí kúlú sọ kó fi àtàárọ̀ báyìí kó fi gbẹ́ ò títí di alẹ́, ìyẹn ò ní kí oorun ẹ̀ kó rọrùn ju ti ẹyẹ àdán lọ.
Ọ̀rẹ́ mi, kí ni mí nìyẹn?
Nǹkan tí mò ń sọ ni pé kódà kó fi àti àárọ̀ kó fi ta pure water tí à ń tà yìí, ìyẹn ò ní pé kó má rí owó. Ṣèbí owó náà ṣá ló ń wá. Ẹni tí ó dẹ̀ gbà sílé yẹn, àlejò ẹ, ó dẹ̀ ti ready láti ṣe gbogbo nǹkan tó fẹ́ fún ẹ, àbí ṣebí nǹkan tó sọ nìyẹn? Kò sí wàhálà. Nísìn tó bá ṣe ń lọlé báyìí, kémi àti ẹ̀ka jọ máa lọ ní kémi náà kí wá lọ wọ àlejò ẹ.
Rárá o, ìwọ tajà tiẹ̀ tán, tó bá dọ̀là máa wá mọ̀.
Ok, màá máa retí ẹ ṣá.
Kò sí wàhálà. Jẹ́ ìtètè máa.
Ẹ mélòó lẹ fẹ́? Méjì. Ok, mo ń bọ̀.
Mo kórè, mo kórè. Wá sùn lórí bed now. Kí ló dé tó ń sùn lórí ìjókòó?
Ẹ má worry, ẹ̀yin sùn tí mo wà òkè bá.
Má sọ wípé o wà òkè lórí chair. Ah ah, o ò lè wà comfortable báyìí now. Wá sùn sórí bed.
Àmọ́ kí n má wọlé sẹ̀.
Wo mi, tó bá fẹ́ kí n má worry, tó dẹ̀ fẹ́ kí mi náà sùn gbádùn, jọ̀ọ́ torí tọ́lọ́ máa bọ̀ sórí bed. Kájọ ṣe bí ká sùn kílẹ̀ mọ́ náà ni.
Ṣé wọn kì í ṣoore ni mo ṣe fún ẹ? Mo gbà ẹ́ sílé tán torí kọ́ba máa pẹ́. Ó wá fi tipátipá bá mi lò pọ̀. Ó sọ mí dòbìnrin láì ṣe fẹ̀nu mi. Báyìí bá ṣe ń di ayé.
Jọ́ torí tọ́lọ́, má ṣe pé o ò máa ń gẹ́lì tó ń kọjá, please má ṣe pé ọlá wípé ò dẹ̀ mọ ibi tífẹ̀ẹ́ ìdè lọ́kàn mi ni o. This is the only way tí mo wò ó pé bóyá mi lè fi help ara mi out. Mo kọ́ ẹ, mo wá ń ṣèlérí fún ẹ o, gbogbo nǹkan tó bá fẹ́ ni màá ṣe fún ẹ. Mo ready láti mú inú ẹ dùn. Láyé bá ń jáyé, mi ì lè fi ẹ́ sílẹ̀. Please, please, má sunkún, pẹ̀lẹ́.
Ayé, ayé kẹta. Third world, ayé kẹta.
Mọ́kọ́rẹ́.
Kì í má ṣayé wá láyé kẹta tí mo wá o.
Nígbà tí mo retí ẹ títí títí tí mi ò dẹ̀ rí ẹ ni mo ṣe rò pé kí n wá wò ẹ́ nílé.
Láyé kẹta tí mo wá.
Mo sáré lọ wo ọ̀rẹ́ mi kan níbẹ̀ yẹn.
Ayé o.
Ilé náà jẹ̀ mo wá lọ.
Ok, wo jẹ́ ká kú jọ máa lọ ń gbà náà. Mi lè wait láti rí ẹ̀gbọ́n yẹn.
Ayé kẹta.
Ó sàn mí sọ́lá. Ayé kẹta.
Oyèdélé.
Jọ̀wọ́ wá tọ́ mi sọ́nà láyé.
Oyèdélé.
Ayé tí mo wá o, kó dùn fún mi. Ayé mi tòrò bí omi
Ṣé wọ́n ti máa ń jáde bẹ́ẹ̀ tẹ́lẹ̀? Jáde bí Kí n jáde.
Ayé kẹta tí mo Kábàámọ̀ má gbẹ̀yìn ọ̀rọ̀ mi. Kó sọ mí sí rere láyé kẹta tí mo wá. Ayé kẹta. Látọwọ́ Àyànfẹ́ Adéyínká. Ee,
Ayé kẹta.
Kì má ṣayé wá o. Mo bẹ̀ ọ́.
Ayé kẹta tí mo
Wá gbóhùn ẹ̀bẹ̀ mi. Wá bá mi rìnrìn àjò ayé mi. Elédùwà dákun, mo bẹ̀ ọ́, ṣàánú mi. Kí má ṣìnú bí, kí má ṣìwàwù.
Kí ló dé tó ń sunkún? Orówó ń sunkún. Kí ló ṣẹlẹ̀?
Ohun tí mo fòwúrọ̀ mi kó
Ayé ẹ bàjẹ́, kí ló ń dà á
dànù. Kí má ṣàṣìṣe tó máa dàrin àjò ayé mi rú. Láyé kẹta tí mo wá o.
Ṣe bó ṣàwà lọ́wọ́ ẹ̀, wọ́n fún ẹ lówó. Wọ́n dẹ̀ máa fowó ẹ̀, wọ́n dẹ̀ máa fi live life ẹ lọ. Kí ló wá dé tó ṣe wá ń sunkún?
Ó sàn mí sọ́lá.
Kí ló bàjẹ́ nínú ayé ẹ nísìnyí? Wọ́n fún ẹ lówó náyé ẹ bàjẹ́. Wọ́n kọ́ mọ́ fi jà
Láyé tèmi. Ìkòkò ṣe ṣú ẹnìkan ò gbọ́.
Bàjẹ́ lágbó
Ìdúdólú òdòdó ariwo ta.
But ṣebí ẹni tó bá sọ fún mi pé ó bá ẹ lájọṣepọ̀ ni.
Ohun tí mo fojú Ọwọ́ dànù.
Àmọ́ ó kọ́ síwájú rí náà. Just forget about it, ṣùgbọ́n ọ̀rẹ́ mi, gbàgbé ẹ̀.
Níbo la ti fẹ́ rí báyìí?
Ibo ló fẹ́ lọ náà? Èkó náà ló máa fẹ́ lọ. A dẹ̀ máa wá lọ sékòó. Ṣé bó ṣàwà lọ́wọ́ ẹ̀? A máa wá lọ sékòó.
But wọ́n sọ wípé èrò pọ̀ lẹ́kọ̀ọ́.
Òótọ́ ni orí yẹn sọ. Àmọ́ ṣá, Ọlọ́run á fún wa rí. Èmi nígbàgbọ́ ni, ṣó ti gbọ́? Ṣùgbọ́n kí mo rìn pẹ̀lú ayé mi bàjẹ́ lágbàá.
Ẹni ó bá fi mọ̀nà nìkan ló lè mọ̀nà o. Ẹni tó bá tọ́ sọ́nà nìkan ló lè dé sí o.
Dùnà.
It's okay, take it easy. Take it easy.
Àdẹ́dà jọ̀wọ́ wá fún ọ̀nà láyé.
Dùnà. Owó tó kó lẹ́ǹgbà yẹn, ó ṣe díẹ̀ nínú ọ̀rọ̀ ìgbésí ayé mi.
Má ṣẹ̀ṣẹ̀ gbé
Nítorí owó tó kó lẹ̀ yìí, òun ní Lizzy advice mi lé lórí wípé tí a bá wá sí Èkó tí à ń ṣe business, bóyá ní ọjọ́ kan a máa ṣe alábàápàdé ẹ̀. Bí mo ṣe gbà sí Lizzy lẹ́nu nìyẹn o, tá wá sí Èkó, tá bẹ̀rẹ̀ sí ní wá ẹ káàkiri. Owó yìí la fi ṣe business o, títí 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 tí mo fi dé ohun tí mo dà lónìí. Owó ọ̀hún náà lèmi náà ní àǹfààní láti lò fi further education mi. Though necklace tó fi palẹ̀ lé mi lórí yìí, ah, mo máa fọkùnrin ṣàkówó. Lérò gbà wípé ó máa wà, Mo máa rí ẹ, èmi àti ẹ máa rìn ìpàdé lọ́jọ́ kan. Mi ò mọ nǹkan tó ń ṣe mí tí mo fi dá ọkùnrin lóhùn. Mo fi ọkùnrin ṣakọ láyé mi o, di bí mo ṣe wà yìí. Àmọ́ ní ọjọ́ kan, wòlíì kan lórí mi tó sọ fún mi wípé nǹkan kan wà ní ọwọ́ mi tó jẹ́ wípé ẹni tó ní ó sì máa wá mi kàn, wípé olórùka ó sì ń padà bọ̀ wá gba òrùka ẹ̀. Nígbà tí mi ò dé ní nǹkan èlò mi lọ́wọ́ ju necklace tó fi pàlè lé mi lórí ẹ̀ lọ. Ìdí nìyẹn o tí mo tún fi ń retí ẹ o. A dúró fún solid 3 years. Nígbà tẹ́mi ò dẹ̀ rí olórùka láti jọjọ́ yìí, pẹ̀lú ìsọlẹ́nu táwọn ọ̀rẹ́ mi fún mi ni mo fi dá goodness ọ̀rẹ́ ẹ lóhùn.
Mo kórè.
Yes.
Ìdí tí ò fi yẹ kó bínú sí mi ó pọ̀ gan-an. Nítorí ẹni tó ń wò níwájú ẹ kò bá ti di òkú. Ah. Ìwọ ni. Torí necklace tó wà lọ́rùn ẹ̀, okùn tó so ẹ̀mí mi ró gangan ni.
Bí ti báwo?
Èmi kàn fi ṣe ọ̀rọ̀ ọ̀fẹ́ lọ́jọ́ tí mo fún ẹ ni mo kàn fún ẹ pé kò kàn fi sọ́run. Èmi ò mọ̀ pé ohun tó so ẹ̀mí mi ró ni. Mo délé lọ́jọ́ yẹn, mo kàn déédéé ṣubú, mo bẹ̀rẹ̀ sí ní ṣàìsàn. Àwọn òbí mi bi mí léèrè pé necklace tó wà lọ́rùn mi dà. Ah, mo ní necklace girlfriend mi rí láìkí adẹjọ́ láìkí láàrin ara wọn, mo dẹ̀ bọ́ fún wa. Torí ìgbàlódé làwọn ṣe ṣe bó ṣe rí yìí wípé ohun tó so ẹ̀mí mi ró gangan nìyẹn. Wọ́n wá ẹ̀ gan-an. Gbogbo àwọn tó mọ̀ pé mo wà lórí àìsàn nígbà yẹn tó dẹ̀ mọ̀ nǹkan kan nípa necklace yìí, wọ́n dà mọ́ wa ẹ̀ gan. Gan. Wọ́n wá ẹ̀ gan.
Fádà ìrógbà mi, àárọ̀ ọmọ tó yèdélé fún níṣẹ́ ni àti wá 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 àárí ẹ kí la fẹ́ ṣe báyìí gbà mí.
Ẹ wo, ẹ wo, wọ́n ní awífúnni kó tó dání àgbàjàkadì ni mi mo sọ fún ẹ lọ́jọ́ náà lọ́hùn. Wọ́n ní kó já parí iṣẹ́ sára akele ká fi sọmọ yìí lọ́rùn. Ó ní rárá, tó bá dàgbà ojú ọmọ àti láti lò ẹgbẹ́ ọrùn ìgbàlódé tá a parí iṣẹ́ sí lára òun náà lè fẹ́ gbé wa lọ́mọ lọ yìí o, òun rèé o.
Bàbá, ẹ wo ju gbogbo ẹ̀ náà lọ, ṣe mọ̀ ẹ̀yin àgbà náà ni tí nǹkan bá ti dojúrú, ẹ̀yin náà lè lè ṣàtúnṣe. Ẹ mọ̀ bẹ́ẹ̀ ṣe máa bá mi ṣe, ẹ bá mi ṣàtúnṣe bàbá, ẹ má jẹ́ n fojú sunkún ọmọ, ẹ bá mi ṣàtúnṣe.
Àtúnṣe wo nǹkan tó ṣẹlẹ̀ ibẹ̀ ni pé á yà wọ́n ni o, òòyà la fi yà wọ́n. Ààrẹ òòyà ààrẹ ya òun àti ẹ̀gbọ́n ọrùn tó wà lọ́rọ̀ ọmọ tọ̀hún. Àmọ́ bí nǹkan bá ti ń sọ ọmọ tọ̀hún, nǹkan ò ní sọ ọmọ tiwa yà yín, torí á gbé ẹ̀mí rẹ̀ rọ̀ ni, á gbẹ̀mí ọmọ wa yìí rọ̀ ni. N tá a bá ti gbẹ̀mí rẹ̀ rọ̀, kò séwu, kò séwu. Àmọ́ kò gbọ́dọ̀ gbé àgbègbè yìí o, tó yẹ kò gbọ́dọ̀ sí lágbègbè yìí mọ́.
Ó kúrò lágbègbè wa, ẹ á kúrò bàbá, á kúrò. Pẹ̀lẹ́.
Màá gbọ́ ọ̀rọ̀ tó kù, ó kù sáàárín èmi àti ẹ. Ó tún kù nǹkan kan tí wọ́n bọ̀ sọ, àmọ́ láàárín èmi àti ẹ ló kù sí.
Ẹ ó dà, ṣe bí a máa sọ.
A máa sọ.
Ẹ ó dà, kò burú.
Bó ti jẹ́ nù, bá a sì ṣe nù, bá a bá ti ṣe bẹ́ẹ̀, kò tí ohun tí ó ṣẹlẹ̀ tó yẹ ọ, fọkàn ara rẹ balẹ̀.
Ṣùwárí mọkùnrin, Ọlọ́run mọ ìgbésẹ̀ àti ètò olúkálùkù. Ẹni tí Ọlọ́run bá ti sopọ̀, kò sẹ́ni tó lè yà wọ́n. Ẹni tọ́lọ́run bá sọ pé nǹkan kan yìí máa wà láàrin wọn, kò sẹ́ni tó lè dá dúró. Mọkùnrin, àtìgbà tí mo ti fojú kan ẹ̀ ni mi ti understand, mi ò ti get ara mi mọ́. Ìfẹ́ tí mo ní sí ẹgbà yẹn ṣì wà ń bẹ síbẹ̀. I still love you. Please, Mokore, mo serious, will you marry me, please? Jọ̀ọ́, Ọlọ́run. Ah, mi ò ṣeré.
Oyèdélé, ṣé o mọ nǹkan tó ń sọ lẹ́nu ṣá? A ò mọ̀. Ṣé o ti gbàgbé wípé ìjẹta oníjẹta ló propose ọ̀rẹ́ mi?
Ìjẹta ló pé, ìjẹta ló pé. O ò sọ pé mo ti fẹ́ sílé. O ò ní mo fún ní wedding ring.
Mo tún fún ní engagement ring.
Engagement ring ni mo fún, a lè disengage, mo lè fàyọ ká lè má pẹ́ra mọ́, yín òun ṣe problem. Ìwọ ni mo fẹ́, ibi ọdún ẹ lọ́kàn mi wà.
Ọ̀rọ̀ ẹnu tó fi dè mí mọ́lẹ̀ ní kékeré, ó tún ti bẹ̀rẹ̀.
Wo wo, tí mi ò bá nífẹ̀ẹ́ mi ní gbókun ẹ̀mí mi lé ẹ lọ́wọ́. Tí mi ò bá nífẹ̀ẹ́ mi ní jẹ́ kó dààmú nípa ẹ̀. Àwọn rò pé wọn ò lè ṣe oríṣiríṣi nǹkan ni. Àwọn tí wọ́n sokùn ẹ̀mí mi rọ̀ sí ara chain, ṣé wọn ò lè ṣe oríṣiríṣi nǹkan láti wà ní? Èmi náà dààmú gan bí wọn náà ṣe dààmú. Mo wá orúkọ ẹ káàkiri lórí Facebook, mi ò rí, torí mi ò rí sọ́ọ̀nì mẹ́ńbẹ̀, mi ò ó tó ṣẹlẹ̀ nìyẹn. Èmi wá ti gbìyànjú láti wá síbi tó wà. Nígbà tí mi náà rí kan ṣe kan, ọ̀dọ̀ ẹ nífẹ̀ẹ́ mi wà látijọ́ yìí. Ìgbà tí mi náà rí kan ṣe kan náà mo ṣe gbìyànjú tí mo wó wó wó. Olóòka wa méjèèjì ti jọ dé láti gbòkara wọn. Èmi ló ká ẹ, ìwọ ló ká mi. Jẹ́ ká jọ gbára wa lọ́wọ́ àwọn tó wà. I am serious, please.
Ó sì gbàgbé pé goodness ni mò ń fẹ́ tó jọ̀rẹ́ tiẹ̀.
Goodness lè máa explain fún goodness, ó máa yé tí ò bá dẹ̀ yé kó yé ni.
Mo sọ̀rọ̀ ìbọn máa yẹn bàbá mi sọ̀rọ̀ nǹkan báyẹn mọ́. Ṣé wàá bá mi ta àbí kí n dúró dè ẹ́? Mo rí wípé o serious.
Ní sọ̀rọ̀ mo kọ̀ rẹ̀, kò lè tó ẹ, kò lè tó ẹ, kò lè tó ẹ, má fi bínú jáde.
Wàá bá mi.
Ní sọ̀rọ̀ hòtẹ́ẹ̀lì làwa ò lè fi bínú jáde mo kọ̀ rẹ̀.
Búkì, ó dẹ̀ ṣú nǹkan tó ń sọ yìí pé ọkọ mi wà níbí. Ojú mi kòròkòrò báyìí làwọn méjèèjì fi wọlé sẹ́ẹ̀. Pẹ̀lú kòrè.
Ó wà nílé ní sùúrù, farabalẹ̀, wàá rí nǹkan tí mò ń sọ sà.
Ok, mo ti farabalẹ̀ o.
Ṣáàjà lè síta tó jẹ́ ká mọ̀.
So, Kòrè, ó tọ́ nìkan tí wọ́n sọ fún mi. Can you imagine? Kí wọ́n pẹ̀lú ẹ̀fẹ̀ mi. Kòrè nínú hòtẹ́ẹ̀lì. Can you imagine?
Wo bí, wo bí, wo bí díẹ̀, wo bí. A lot wà tí mo ní láti explain pẹ̀lú nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́wọ́ ẹ̀. Gbogbo nǹkan tó ń rò yẹn, ó tiẹ̀ kọjá, in fact, ó kọjá tó ń rò, a máa yanjú everything.
Ó jọ tó lọ́wọ́ mi bá ti wá báyìí. Ṣó ti lọ? Jọ tó lọ́wọ́. Kòrè, ó ní àyà, ó ní audacity, ó ní àyà pé kò sí nǹkan tí mo fẹ́ ṣe àbí? Ó ní gọ́ọ̀sì tó lọ́kọ̀ wá sínú hòtẹ́ẹ̀lì. Dá mi lóhùn, sọ fún mi pé o Trust yẹ.
trust me. Kí ni mo fẹ́ kọ́kọ́ ẹ ṣe?
Ọ̀rẹ́ mi ò ká. Ọ̀rẹ́ mi
Kí ni mo fẹ́ kọ́kọ́ ẹ ṣe?
Ṣé ẹgbẹ́ nu sọ?
Yanjú ọ̀rọ̀ yẹn.
Ó tún sọ̀rọ̀, ìwọ tún sọ̀rọ̀ gbọ́kọ́gbọ́kọ́.
Tani lè tani? Tó o bá dákẹ́ níbi tó wà yẹn, máa gbá ojú ẹ̀
Ó lè gbá ojú ẹ̀. Wọ́n mi kọ́lẹ́, máa ṣe kẹfẹ́ kí mo tẹ̀ sọ̀rọ̀.
Kí ló ṣe yẹn náà? What are you doing? Mo ní kò ní sùúrù. Nǹkan kan wà tí mo fẹ́ explain fún ẹ nípa ọ̀rọ̀ yìí náà, kí ló ń gbélé tó ṣe yìí náà.
Kíni ká ti pé eléyìí sí? Ó sọ sí mi lẹ́nu, ó tún buyọ̀ sí.
Ẹ wo,
Ọ̀rọ̀ yìí tójú sú ni o.
Torí mi mọ ta fẹ́ kọ́ sí gbẹ̀dù. Bí a kì gbogbo àjọ gbọ́, àtijọ́ gbọ́, àtijọ́ mọ̀. Ká mọ̀ pàtàkì fẹ́ ṣe sí.
N tó ṣẹlẹ̀ gbogbo ni pé mi ò bóyá ẹ rí mi understand dáadáa. Bí mo ṣe ń dọ́gbọ́n sọ díẹ̀díẹ̀ láti ẹ̀kan, mi ò ní nǹkan kan papọ̀ pẹ̀lú Mokore for now, kò sí nǹkan láàárín wa. The very first time tí mo rí láti ìgbà tí mo dẹ̀ ti padà dé, mo rí necklace yẹn lọ́rùn rẹ̀. Mi sure bóyá necklace tí mo fún Mokore ńgbà tá a kéré òun ni àbó nǹkan. Ìtorí ẹ̀ ni mo fi arrange bá ṣe lè jọ ríra ní hòtẹ́ẹ̀ kan kí n lè mọ̀ bóyá òun ni àbó nǹkan. Ó dẹ̀ explain later, wọ́n ní méjì méjì lè lọ jẹ́. Àdìyẹ ìgbà tèmi àti ẹ̀ ríra, mo rí pé necklace tí mo fún òun náà ni. Táwọn dẹ̀ sọ fún mi that, no, that was all. Kò sí kankan láàárín mi àti ẹ̀, àjọ ní nǹkan.
Ẹ̀gbọ́n mi, láti stress ara. Èmi fúnra ara mi mọ̀ pé kò sí nǹkan kan láàárín. Àbí nǹkan bá wà, máa sọ fún mi.
Àbí?
Bẹ̀tì nǹkan tó ń bother èmi ni wípé báwo ni ó ṣe máa keep chain láti gbà kékeré títí di time yìí, because me understand.
Well, àlàyé ẹ yé mi dáadáa, but mo believe Oyèdélé Yes, torí mo mọ nǹkan tó lè ṣe, mo dẹ̀ mọ nǹkan tí ò lè ṣe. Mo mọ̀ wípé kò sí nǹkan kan láàrin òun àti Kore. Yes, àmọ́ tèmi rò ní bóyá kí wọ́n lọ sí ọ̀dọ̀ Liz kó lọ bá sọ̀rọ̀, kémi náà lọ rí Mokore, kémi àti ẹ̀ náà jọ sọ̀rọ̀, bóyá tá a méjèèjì bá ṣe yẹn, bóyá solution á wà, àbí báwo?
Ó kàn bínú kọjá bó ṣe yẹ lọ́nu, kò tiẹ̀ jẹ́ kí n explain àwọn nǹkan tí mo fẹ́ sọ náà kò yé. I don't know.
Ẹ wo nǹkan, that's the best thing tá a máa ṣe ń sìn, because ẹ ní láti bá wọn sọ̀rọ̀, ó wà important.
Kí ni ẹ? Ẹ oye.
Ó lè
lóde. Kí ló ṣe? Kí ló ṣe? Ẹ ẹ ẹ ẹ ẹ
Mi wá sẹ́. Liz, Liz, tá bá wí a máa kú, bá a dẹ̀ wí náà ọ̀run là ń lọ. Kí tá kúkú sọ òdodo ọ̀rọ̀. Liz, ṣó fẹ́ gbọ́ nǹkan tó ṣe fún Mokore yẹn ò dáa, kò dáa rárá o. Ah ah, kí ló dé? O dé wá embarrass ọ̀rẹ́ ẹ̀, ọ̀rẹ́ ẹ̀ òun embarrass ẹ̀ níta bẹ́yẹn. It's not good now.
Kẹ́mi, ṣé nǹkan tó fẹ́ sọ nìyẹn? I'm asking you, ṣé nǹkan tó fẹ́ sọ nìyẹn? Oh okay, ẹ̀yin Mokore ló fẹ́ wà bí? Ó fẹ́ máa gbìjà Mokore, fẹ́ fi èmi àwọn ọ̀rẹ́ ẹ̀ sílẹ̀. Ṣé wàá ti kò yẹ wù pẹ̀lú boyfriend yẹn? Ṣó make sense? Lójú ara ẹ̀ ó ti ṣe nǹkan tó dáa. Sọ fún mi, káni kò ṣe ọ̀pọ̀lọpọ̀ ọmọ búkítà yìí ẹ̀ máa da ọ̀rẹ́ mi tòótọ́ tó nífẹ̀ẹ́ mi dẹnudẹnu tí ó dàbí àwọn ọ̀rẹ́ ọ̀dàlẹ̀. Ọkọ ló jẹ́ kí n mọ everything ni. Káni kò ṣe bẹ́ẹ̀ ni Mokore àti boyfriend mi má ti gba ayé wọn lọ. Àbí kò lè jẹ́ kí mi mọ̀ ọ́nú ilé yìí, àdè máa jọ sùn, àjọ máa jí mi yẹn ní mọ anything.
Ibo take it easy Mi ò blame ẹ náà.
O wá blame mi sìn.
Mo kàn ń sọ pé gbogbo nǹkan tó bá ń ṣẹlẹ̀ náà kọ́ la máa máa kó síta káwọn èèyàn máa rí. Ẹ á gbọ́dọ̀ jẹ́ kóró ọkùnrin kó dàrin wa rú now. We have to take it easy.
Wo bí tọ́lá bá máa dàrú kó dàrú, mi ò mind. Ṣé tó bá nǹkan tí mo sọ? Kí ni mo ti ẹ sọ? Ọ̀rẹ́ tó ti dàrú tipẹ́tipẹ́, kí ló bá mi sọ? Wo Mokore, ó ṣẹ̀bẹ̀rẹ̀ ni o. Èmi àti ẹnu lẹ́yìn wo máa jẹ́ wàrà mi fún un, máa fídùn hàn, máa jẹ́ kó mo rí èèyàn tí mo jẹ́, máa jẹ́ kó mọ̀ pé wọn kì í bẹ́ẹ̀ mi du ọkọ. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ, o ò tí mọ̀ kankan. Please, I'm out of here. Please, please, madam, you take it easy. Please.
Kí ló wá dé báyìí? Olórí burúkú mà lọmọ búkì yẹn o. Bó ṣe ń dalẹ̀ tí wọ́n rú lọ́wọ́, ó ti fẹ́ wá dalẹ̀ wa rú báyìí. Liz.
Mo rí kore, mo rí kore, mo pàdé ìyá olóòṣà abìkó kikinkin lórí ẹyin, kikinkin làmújẹ bí eyín, kikinkin làmújẹ bí obì.
Bọ́dá mi, ẹ pẹ̀lẹ́.
Ìyá wa, Ẹ má jẹ́ àfẹ́kọ̀tánná fúnra wa o.
ẹ wojú mi.
Ọmọ yìí ti jẹ èèwọ̀, ó ti jẹ èèwọ̀.
Èèwọ̀ báwo?
Ládùúrú ìkìlọ̀ tí mo ṣe fún yín pé wọn ò gbọ́dọ̀ fojú kanra wọn mọ́ láti ìgbà tá a ti yà wọn, wọn ò gbọ́dọ̀ tó fojú kanra wọn.
Fádà ìrógbà mi, àárọ̀ ọmọ tó yèdélé fún níṣẹ́ ni a ti wá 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 àárí ẹ, kí la fẹ́ ṣe báyìí gbà mí.
Ẹ wo, ẹ wo, wọ́n ní awífúnni kó tó dání àgbàjàkadì ni mi bí mo sọ fún ẹ lọ́jọ́ náà lọ́hùn. Wọ́n ní kó já parí iṣẹ́ sára akele káfí sọmọ yìí lọ́rùn oní rárá, tó bá dàgbà ojú ọmọ àti láti lò ẹgbẹ́rún ìgbàlódé tá a parí iṣẹ́ sí lára òun náà lè fẹ́ gbé wa lọ́mọ lọ yìí o, òun rèé o.
Ẹ wo ju gbogbo ẹ̀ náà lọ, ṣe mọ̀ ẹ̀yin àgbà náà ni tí nǹkan bá ti dojúrú, ẹ̀yin náà lè lè ṣàtúnṣe. Ẹ mọ̀ bẹ́ẹ̀ ṣe máa bá mi ṣe, ẹ bá mi ṣàtúnṣe bàbá, ẹ má jẹ́ n fojú sunkún ọmọ, ẹ bá mi ṣàtúnṣe.
Àtúnṣe wo nǹkan tó ṣẹlẹ̀ ibẹ̀ ni pé á yà wọ́n ni o, òòyà la fi yà wọ́n. Ààrẹ òòyà ààrẹ ya òun àti ẹ̀gbọ́n ọrùn tó wà lọ́rọ̀ ọmọ tọ̀hún. Àmọ́ bí nǹkan bá ti ń sọ ọmọ tọ̀hún, nǹkan ò ní sọ ọmọ tiwa yàn yín, torí á gbé ẹ̀mí rẹ̀ rọ̀ ni, á gbẹ̀mí ọmọ wa yìí rọ̀ ni. N tá a bá ti gbẹ̀mí rẹ̀ rọ̀ kò séwu, kò séwu. Àmọ́ kò gbọ́dọ̀ gbé àgbègbè yìí o, torí o kò gbọ́dọ̀ sí lágbègbè yìí mọ́.
Ó kúrò lágbègbè wa, ẹ á kúrò bàbá, á kúrò. Pẹ̀lẹ́.
Màá gbọ́ ọ̀rọ̀ tó kù, ó kù sáàárín èmi àti ẹ. Ó tún kù nǹkan kan tí wọ́n bọ̀ sọ, àmọ́ láàárín èmi àti ẹ ló kù sí.
Ẹ ó dà, ṣe bí a máa sọ. Ẹ ó dà, kò burú.
Bó ti jẹ́ nù, bá a sì ṣe nù, bá a bá ti ṣe bẹ́ẹ̀ kò sí ohun tí ó ṣẹlẹ̀.
Ìgbà wo ló sì dé náà? Kò tí pẹ́ tó wọ̀lú.
Lóòótọ́ ni ẹ sà, kò tí pẹ́ tó dé lóòótọ́, àmọ́ pẹ̀lú ọ̀rọ̀ tí dáàdì sọ yìí wípé bóyá ọ̀rọ̀ obìnrin kan, bóyá ni kò ní jẹ́ pé òótọ́ ni dáàdì ń sọ, because ẹ na ọ̀rọ̀ ọmọbìnrin yẹn là ń sọ tó fi di pé ó ṣubú yẹn.
Bẹ́ẹ̀ ni òótọ́ ni. Ọmọbìnrin wo ni? Ẹ ṣé o mọ bẹ́ẹ̀?
Mo mọ ọmọbìnrin yẹn dáadáa, ẹni mímọ̀ mi ni, mo mọ lé ẹ.
Ìyá wa, Elédùn ò ní jẹ́ kẹ́ ẹ fojú sunkún ọmọ yín o. Àfi kẹ́ ẹ wá ọmọbìnrin yìí lọ pẹ̀lú ẹ̀gbà ọrùn rẹ̀ kẹ́ ẹ mú wáyà yín o. Bí bẹ́ẹ̀ kọ́, elérò sungi o.
Kí la fẹ́ ṣe báyìí?
Tèmi nu.
Báwo la ti fẹ́ rí?
Ẹ jẹ́ ká lọ sà. A máa lọ.
Wo ìwọ dúró, ẹ dúró síbẹ̀, a máa dé nsìn.
Pẹ̀lẹ́.
Dúró tí ló dúró tẹ̀gbọ́n ẹ̀.
Tó ẹ̀yin ọmọ aláàárọ̀ nǹkan mọ̀ sí ọ̀yánú àwọlẹ̀ olùkọ́ni àjàkáyé mo pè yín lónìí, ẹ wá jẹ́ mi ní òtèmi.
Lẹ́nu ó tún buyọ̀ sí ọ̀rọ̀ yìí tójú sú ni o, kò yé ni mọ́. Ẹ̀nà ní kò fẹ́ ni lójú fata sí, ọ̀rẹ́ kò mà sí mọ́, ọ̀rẹ́ dání ó ń pa ni o.
Lórí nǹkan tí ò ṣẹlẹ̀.
Kò yé ni mọ́.
Ní nǹkan tí mi
tó bá náṣìírí kọjú sógiri.
Tí Liz wá ń parọ́ mọ́ Ó mọ àrídájú, ó tiẹ̀ fún mi láyè kí n sọ tẹnu mi.
sẹ́niyàn rárá. Lọ. Ọ̀rẹ́ mi, kí ni ká ti pé léyìí sí?
Ó ṣì ń
Ó sọ sí mi lẹ́nu, ó tún buyọ̀ sí.
Báyẹ̀ pé bí inú mi
Ọ̀rọ̀ yìí tójú sú mi o.
Kò sí wàhálà.
Kò yé ni mọ́. Ẹ̀nà ní kò fẹ́ ni lójú fata sẹ́nu. Ọ̀rẹ́ kò mà sí mọ́. Ọ̀rẹ́ dání ó ń pa ni o. Kò yé ni mọ́. Tó bá náṣìírí kọjú sógiri. Kò sẹ́niyàn rárá. Ògiri náṣìírí jẹ́
Kí ló dé náà? Máa fọ́ kiri mọ́ ẹ lórí. Kí ni òde? Èyí tó wà lẹ́nu kò tó nǹkan tó dé. Answer me. Ṣé o tó bá sọ ẹni títí máa gbá ojú ẹ, o ò ní gbọ́dọ̀ láéláé. Ṣé wọ́n right?
Please, ṣé o mọ̀ wípé mi ò ṣe nǹkan yìí? Àdàbí tó bá yẹ pé mo ṣe.
Bẹ́ẹ̀ ni òjì sọ bó ṣe ń parọ́ oṣù náà nìyẹn.
Làkì mú.
Wọ́n fi rọ́ṣẹ́ bó ṣe wọ́n onírọ́ ni o. Bó ṣe ọmọ yẹn ó máa jalè tó bá ti yá. O ti ń dọ́kọ̀ ọ̀sìn tó bá yà wá bẹ̀rẹ̀ sí ni máa jalè. Lọ́mọ yìí, ṣé bó ṣe wà yìí, àjọ ń bọ̀ láti kékeré ni o. Ó lè parọ́ jù. Èmi ló máa ń bá wo ojú mi kó wẹ́n tó wà wájú ẹ. Níwọ̀, ṣé bó ṣe ẹjọ́ kan ó mú ọkùnrin kan wálé nígbà táwọn kékeré. Bọ́kùnrin ṣe wọlé sí báyìí, pim, àwọn méjèèjì. Akọ̀rin pé létà ó bẹ̀rẹ̀ sí ní ké ni kíní kan jẹ́ kí ló ṣe é kórè o, ẹ ọkùnrin yẹn ó rèpò ni o, ẹ kíní kan o, aṣóǹgàn fún ara ẹ̀ ló làálẹ̀ fún ọmọlọ́mọ tí yẹn dà síbẹ̀ fún. You are sick. Ó tí mọ̀, o tún wá ń parọ́ oṣù tún bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yẹn sìn, àbí o tún ti parọ́ oṣù yẹn sìn.
Tó o ṣàṣọ yẹn láti jọ yìí, take it easy.
Ah, aṣẹ́wó jáde, má bàa mi sọ mi láìka tó sọ, take it easy. Ṣé o bá kan tó ṣe fún mi ni? Ọ̀rọ̀ kọ́ lásán pa ìdáhùn. Kí ló ló ṣe? O fẹ́ kí n dìgbàjú rẹ̀, ó yẹ ìta. Mo ní kó má ta.
Ṣe bó ṣe Tí tó ń ṣe báyìí náà.
idiot. Aṣẹ́wó gbọkọgbọkọ. Ọ bó ṣe rí. Wo tó tó lọ nǹkan tí kò má dà sí o. Ó mọ̀rọ̀ dá sí.
Ó kàn mí.
Alábòsí ló tún ṣàbòsí mi láìkẹ́.
Ṣàbòsí ó kàn mí.
Láìkẹ́.
Ó ti ṣe jù náà.
Ó ṣe kí ni jù? Abẹ́ ìjọ ìjọba ṣe náà yẹn kó tó bá fẹ́ ṣe kó ṣe sí.
Ibo ló fẹ́ kó lọ sìn báyìí?
Ọ̀rọ̀ ọkọ là ń sọ nípa ẹ̀ tó bá wù kó lọ wá rìn lọ kò kàn mí. Mi ò fẹ́ mọ̀ nípa ẹ̀. Láyé ẹ̀ tó bá rí mi á máa sá ni.
Ó dẹ̀ wá lọ ń believe ọmọ wèrè yẹn. Bó ṣe ń ṣe ń lè tiwọn nìyẹn. Ṣó tí wàá dà kó wá dàrin wa rú? Ojoojúmọ́ là ń gbọ́ àwọn náà ti pariwo báyìí.
tó bá náà Sógiri.
Bó ti ibo ló máa lọ?
Kò sẹ́niyàn rárá. Ògiri náṣìírí jẹ́ nìyàn lọ. Ọ̀rẹ́ mi, kí ni ká ti pé léyìí sí? Ó sọ sí mi lẹ́nu, ó tún buyọ̀ sí. Ọ̀rọ̀ yìí tójú sú mi o. Kò yé ni mọ́. Ẹ̀nà ní kò fẹ́ ni lójú fata sẹ́nu. Ọ̀rẹ́ kò mà sí mọ́. Ọ̀rẹ́ dání ó ń pa ni o.
Báwo ni?
Kò yé ni mọ́. Tó bá.
Ọ̀gá àwọn tó lè sẹ́mi jáde. Jọ̀wọ́ má bínú, ṣé àwọn Liz ṣọ́ wà nílé?
Ah, kò sí anybody around, wọ́n ti jáde.
Gbogbo wọn ti jáde?
Bẹ́ẹ̀ni sà.
But Mokore.
Yes.
Ilé ló sùn mọ́jú o.
Bẹ́ẹ̀ni sà, ilé náà sùn.
Julie.
Sà.
Ohun tí mo fẹ́ béèrè lọ́wọ́ ẹ̀ yìí, mo fẹ́ kó ṣàlàyé fún bó ṣe jẹ́ gangan.
Yes, sir.
Jọ, ṣé kìí ṣe pé nǹkan kan ń ṣẹlẹ̀ láàárín Liz àti Mokore? Because ọ̀rọ̀ wọn ò yé mi dáadáa o.
Ah, yes sir, problem wà o, tẹ́ bá ní sọ pé bóyá mo ṣòfófó because òru mọ́jú èní wọ́n jà throughout ni. Even gan omi ni àǹtí Lizzy fi lé àǹtí Mokore kúrò nílé. For now kò sí anybody tó mọ ibi tí àǹtí Mokore lè wà.
Ẹ mọ ibi tí Mokore wà báyìí. Ah, yé ayé mi o. Ẹ wo goodness, kí la fẹ́ ṣe báyìí ní ṣé kìí ṣe pé ọmọ yẹn máa sọ mí dàgàn alẹ́ báyìí? Ah.
Ẹ mọ́mì, ẹ ní sùúrù díẹ̀, ẹ ṣe sùúrù, lágbára Ọlọ́run àní ráburú. Ṣe rí bí a ṣe máa rí Mokore, mo mọ̀ wípé lágbára Ọlọ́run bá Ọlọ́run á kọ́ wa mọ̀ ṣe.
Èyí ẹ wo, ó dà ń pé ìrìn wa ò tí ì tó nìyẹn, a tún máa ní láti tẹ̀síwájú nìyẹn. Ìwọ má wọrí, ṣe ti gbọ́.
Mo fẹ́ ra kan bẹ́ẹ̀ náà.
Ẹ kò sí wàhálà, lọ, ẹ má wọrí mọ́mí, ẹ wọlé.
Ayé, ayé kẹta. Third world, ayé kẹta. Kì í má ṣayé wá láyé kẹta tí mo wá o. Adẹ́dà jọ̀wọ́ wá tọ́ mi sọ́nà láyé, láyé kẹta tí mo wà.
Ayé.
Ayé o.
Ayé kẹta.
Ẹ wá wáyé kẹta.
Third world. Ayé kẹta.
Ó sàn mí sọ́lá.
Kì í má ṣayé wá láyé kẹta tí mo wá.
Ayé kẹta tí.
Kí ló ṣẹlẹ̀? Mo máa lọ, máa lọ torí Ọlọ́run.
Kí ló dé tí àgùntàn rẹ̀ ò paṣọ òṣì dà?
Ayé tí mo wá o.
Ayé àkọ́kọ́ tó wá.
Dùn fún mi.
Ikú ìfẹ́, ikú àìmọ̀dí àti ikú àìrídájú ló kú.
Ayé bí omi Ayé kẹta tí
Ó kú tán lẹni tó torí ẹ̀ kú jí padà sáyé.
má gbẹ̀yìn ọ̀rọ̀ mi.
Lẹ́yìn náà ni Elédùmarè tún fi 100 ọdún kún ọdún tí Jíbódù lò lórí òkè èèpẹ̀. Kí ló dé? Kí ló ṣe ọ́ tó wá jẹ́ wípé ikú ló kàn tó ń rò mọ́ ara rẹ̀? Àsìkò láyé, àsìkò láti sùn. Òun ò dàbí odò eléṣìí tá à ń sin rẹni lọ. Dúró jayé la dá ni wáyé sọ ọ́. Kí ló dé tórúkọ òwò ọ́? Ó ṣe àṣìṣe àkọ́kọ́. Bẹ́ẹ̀ náà ní lẹ́lẹ́kejì, inú bí Ọlọ́run. Ó sọ ẹ̀mí rẹ̀ sí inú àpáta fún 300 ọdún gbáko. Báyìí ni adániwáyé tún fún ọ ní àǹfààní láti tún padà.
Ṣàṣìṣe tó máa dàrin àjò ayé mi rú.
Oh my God.
Láyé kẹta tí mo wá o.
Ṣayọ̀, please. Please, I beg you in the name of God. I'm not in the mood. Tó bá mọ nǹkan tí mò ń go through, ò ní sọ gbogbo. Just go, please. Má tẹ̀ wulẹ̀ sọ fún wọn pé orí mi, jẹ́ kí ẹja máa jòkú mi. Don't worry.
Ọ̀rẹ́ mi Ajílékege táwọn èèyàn ń pè ní Mokore. Ilé yín mà létí pè mí ní Ṣayọ̀.
Ìkọ̀kọ̀ ṣeṣu ẹnìkan ò gbọ́.
Àjàǹtọ́lá lorúkọ mi.
Odò tán ariwo ta.
Ṣayọ̀ ń kọ́. Ikú Ṣayọ̀ dà.
Wọ́n ara iṣẹ́ ọwọ́ Elédùmarè ni mí. Èmi ni Elédùmarè sì yàn pé kí n máa ṣọ́ ọ káàkiri nítorí pé ìta mi ló ti para rẹ ní ilé ayé àná.
Kẹta tí mo wà kó dùn fún mi. Bẹ́ẹ̀ ni o, ó sàn mí sáyọ̀.
Láyé kẹta tí mo wà o. Adẹ́dá
Jọ̀wọ́, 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 jọ̀wọ́ láyé. Ẹni ó bá fi mọ̀nà nìkan ló lè mọ̀nà o.
Ìwọ́n jẹ́ mi nìkan ni wọ́n kù tí mo ṣayé.
Nìkan ló lè débi ògo. Adẹ́dá jọ̀wọ́ wá fi mímọ̀ ọ̀nà láyé. Kí má ṣẹ̀ṣẹ̀ gbé láyé kẹta tí mo wá. Àṣìṣe mi kó má tilẹ̀kùn ògo mọ́ mi. Àìfarabalẹ̀ mi kí má pàdánù ire mi. Ire mi, ọlá mi, ayọ̀ mi.
Jíbọ́dún.
Ó sọ mí wá.
Jíbọ́dún.
Ó wá mi wá o. Ire mi o.
Jíbọ́dún.
Ohun tó jẹ́ kí n má pàdánù. Mo wà o.
Ẹ̀yin ọmọ adáwòrú, ẹ̀yin ọmọ adáríwòrú, kí ló dé tẹ̀ ń pẹ̀lú ara yín? Ẹ́ nítorí ọ̀rọ̀ ọ̀fẹ́, ọ̀rọ̀ ọ̀fẹ́, ó sì wá para rẹ̀ dànù báyìí. Bàmá wa jẹ́ ó jẹ́ ta tèmi, ìta mi tó jẹ́ ó jẹ́ yìí ò dáa. Gbogbo gbéra lẹ́, gbéra lóde. Má jẹ́ kí n tán o, èrò ọkàn tiẹ̀ ni pé tó o bá ti para rẹ, ó lè lọ rí olólùfẹ́ rẹ léyìí tí ó jẹ́ wípé kò lè ṣeé ṣe bẹ́ẹ̀. Bí ẹ̀dá bá ti kú nílé ayé, fífẹ́ ara ẹni àti olólùfẹ́ ẹni ó ti dópin nìyẹn.
Excuse me, sir. Ẹ má bínú torí Ọlọ́run, sir. Ẹ jọ̀ọ́, Ṣayọ̀ dà? Báwo ni Ṣayọ̀ ṣe máa di? Ẹ jẹ́ kí n fi yẹn lọ́nà. Daddy sir, Bíbélì mi jẹ́ kó yé mi wípé lẹ́yìn ikú, ìdájọ́ ló kàn. Ṣé wàá rí gbogbo yìí tẹ́ ń sọ nípa ayé kan, ikú o, mo ti kú láyé ìgbà kan, wọ́n wá jẹ̀mí mi sínú àpáta ayé mìíràn? Man, èmi ò understand, mi lè purọ́ tó yìí. Mi ò mọ̀ nípa gbogbo nǹkan tẹ́ ń sọ yìí, so mi ò lè gbàgbọ́ láyéláyé. Ẹ jẹ́ kí n sọ fún yín sà, Christian gidi ni mí. Ní gbogbo ìgbà tí mo bá dẹ̀ ń ka ọ̀rọ̀ Ọlọ́run, tí mò ń ka ìwé mímọ́ tó jẹ́ Bible, ni ó fi jẹ́ kó yé wa wípé ẹnikẹ́ni tí ó bá ti kú, lẹ́sẹ̀kẹsẹ̀ ló máa gba ìdájọ́. Yálà tó bá jẹ́ pé ibi ẹni yẹn ṣe, kó lọ sínú iná ọ̀run àpáàdì. Tó bá dẹ̀ jẹ́ rere ni, á gba ìdájọ́ ẹ̀, á lọ sinmi sí àyà olùgbàlà títí di ọjọ́ ìdájọ́. So I'm really sorry, mi ò gbàgbọ́, and then nobody can stop me from dying here.
Ṣé bí irú ẹ̀ wá ni wọ́n wá ń sọ? Àbọ̀gbọ́, ṣé bí irú ẹ̀ ni wọ́n ń sọ ni? Ṣé wo ò mọ̀ dájúdájú pé ẹni tí ó bá ti para rẹ̀ fúnra rẹ̀, ó ti jẹ̀bi níwájú Elédùmarè? Dájú ṣáká, Elédùmarè ò lè yọ́nú sí, yóò tún rí ìbínú àṣẹ̀dá ọba tó dọ̀ọ̀run òun àti ayé. Wo, o ti ń pẹ́ jù níbi tí o dúró sí, nítorí ẹ̀mí kan báyìí ló kù lára Jíbódù ọkọ rẹ, èyí tí ẹ̀yin ń pè ní Délé. Bí o bá sì pẹ́ kí o tó lọ sí ilé kí o fojú kàn kí wọ́n lè rí ẹ̀gbà ọrùn rẹ, ìjáfara ó léwu púpọ̀.
Ah, Délé, Délé.
Ayé kẹta.
Ah, Délé, Délé.
Third one. Ayé kẹta. Kì má ṣayé wá. Láyé kẹta tí mo wá o.
Ikú yìí kò wá mọ ẹni tó yẹ kó máa pamọ́. Jíbódù.
Wá tọ́ mi
Ah, ikú Jíbódù yìí ò dáa, kò dáa, kò dáa, kò dáa, kò dáa.
Báwo ni mo fẹ́ pẹ̀? Ẹ jọ, ẹ pẹ̀lẹ́ o, ẹ rọra ń bẹ̀ o. Kí ló ṣẹlẹ̀?
Ó sàn mí sọ́lá.
Ayé yóò dà mọ́. Jíbódù kú.
Èèyàn rẹ ti lọ. Èèyàn rẹ ti lọ.
Ẹ jọ, ẹ̀yin ni mò ń bá wí.
Ikú Jíbódù yóò dáa.
Hello?
Kò dẹ̀ séèyàn ọmọ nínú àbáwá.
Madam, madam, please, what is going on? Ẹ̀yin ni mò ń bá wí. Kí ni tó ń ṣẹlẹ̀? Ṣé mo ti kú ni? Ta ló ń jẹ́ Jíbódù? Ta ló ń jẹ́ bẹ́ẹ̀?
Kò sẹ́ni àjọyọ̀ lọ bá mọ́ lẹ́yìn Jíbódù.
Elédùà.
Gbẹ̀yìn ọ̀rọ̀ mi.
Ó ti jí sáyé o, ó ti jí sáyé o, ó kọjá yé o, ó ti kọjá yé o.
Kúsíkì.
Ayé kẹta.
Elédùà ó ṣe ẹyin tó láyé, ẹ ṣé o.
Látọwọ́ àyànfẹ́ Adéyínká.
Jíbódù.
Jíbódù.
Kí má ṣayé wá. Mo bẹ̀ ọ́. Wá gbóhùn ẹ̀bẹ̀ mi. Wá bá mi rìnrìn àjò ayé mi.
Gbogbo yín ni mo rí.
Mo bẹ̀ ọ́, ṣàánú mi.
Ajílékege ńkọ́?
Kí má ṣìwàwù, kí má ṣiṣẹ́. Ohun tí mo fòwúrọ̀ mi kó
Ajíbódù, òjò ńlá kan ló rọ̀ lẹ́yìn àgbè.
Ó sì ń yà mí lẹ́nu. Ta ni ẹ́?
Ẹni ṣubú kò lè dìde mọ́.
Ayé mi rú. Láyé kẹta tí mo wá
Ikú ẹwà ló ń pọ̀ kí ikú ara ríri ló ń pọ̀ dídẹ̀.
Ta ni wọ́?
Gbogbo tẹ́ ń sọ yìí ò yé mi. Òun náà tún gbọ́ mi ṣá. Kò yé mi o.
Ó sàn mí sọ́lá.
Ajílékege ńkọ́? Ṣé kì í ṣe pé ẹ̀ ń sọ fún mi pé ó ti kú?
Ajílékege ti kú. Ó ti kú. Ìwọ ló sọ pé òun fẹ́ bá rìnrìn àjò láì mọ̀ pé ìrìn àjò àlọ́ ìdè òde bá wọ.
Lọ sí bọ̀.
Ó ti kú.
Ìrìn àjò lọ sí bọ̀. Ṣé mo di méjì nítorí Ọlọ́run tó ṣẹlẹ̀ yóò yé mi? Ṣé mo ti kú ni? Ta ni ẹ́?
Ìlàkàkà mi kó má ṣe já sásán. Ọmọ ni mi ò ká má kó oúnjẹ mi fàájà.
Má fòyà, èmi Àjàntọ́lá ni.
Àjàntọ́lá.
Ayé kẹta tí mo wà kó dùn fún mi.
Arákùnrin.
Bẹ́ẹ̀ ni o.
Ṣé iná rí mi? Ẹ rí mi.
Ọmọbìnrin kan ṣẹ̀ṣẹ̀ kúrò bẹ́ẹ̀sìn, mo dẹ̀ béèrè lọ́wọ́ ẹ̀, ó ní Àjàntọ́lá lórúkọ òun. Ẹ jọ̀ọ́, what is going on? Kí ló ń ṣẹlẹ̀ gọ́gọ́ sà? Àtàárọ̀ tí mo ti rìn káàkiri látàárọ̀, gbogbo àwọn tí mo ń pàdé, mo ń bá wọn sọ̀rọ̀, kò sí kankan tó dá mi lóhùn nínú wọn, kò sí kankan tó rí mi, èmi ni mò ń rí wọn. Mo tún wá dé bẹ́ẹ̀sìn, mo rí ọmọkùnrin tí wọ́n tẹ́ sílẹ̀ yìí. Ẹ jọ̀ọ́, ta ni ọmọkùnrin ìjọ mi? Ṣé mo ti kú ni?
Wo arákùnrin, wọn ò lè rí ẹ, bẹ́ẹ̀ ni wọn ò sì lè gbọ́ ẹ, torí ẹ jọ sí láyé kan náà.
Kí má ṣẹ̀ṣẹ̀ gbé láyé
Jọ sí láyé kan náà.
Bẹ́ẹ̀ èmi ni mo mú erin gbogbo ìrìn àjò tí mo mú erin pátá, nítorí ìṣẹ̀mí rẹ àtijọ́ lòun ò lẹ̀.
kẹta tí
Bíi ti báwo?
Balẹ̀ mi kí má
Ilé mi ṣẹ̀mí mi àtijọ́?
Bẹ́ẹ̀.
Nítumọ̀ pé mo ti kú, pé mo kú ti kú báyìí.
Bẹ́ẹ̀ ni, bó o ṣe lo ayé rẹ nígbà tó ti kọ́kọ́ wá sí ayé pẹ̀lú arábìnrin kan tó jẹ́ wípé nítorí tiẹ̀ lárábìnrin ọ̀hún ló ṣe para ẹ̀.
Ó para ẹ̀ nítorí mi?
Tèmi kí má padà.
Àwọn ọmọbìnrin kan wà tí mo pàdé nígbà tí mò ń bọ̀ yìí, ó jọ mo kórè mi.
Òun gangan ni, òun gangan ni. Ìta mi ló ti gbẹ̀mí ara ẹ̀, léyìí tó sì bí Elédùmarè nínú, tí Elédùmarè ti sọ ẹ̀mí ẹ̀ sínú àpáta fún odindi 100 ọdún 3.
Fi mí mọ̀nà nírìn àjò ayé mi.
Wo ìbùkún ló jẹ́ fún ọ nígbà tí Elédùmarè tó tún wáá fi kún iye ọdún tó gbọ́dọ̀ lò nílé ayé.
Ohun tó ṣe tèmi tí mo ṣiṣẹ́.
Ṣèbí wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀, tòlúwa ọba ló ń jẹ́ bẹ́ẹ̀. Èyí ló mú ẹ̀yin méjèèjì tẹ́ ẹ tó fi jọ pàdé kó tó di pé Elédùmarè ó wáá mú dúkìá ẹ̀mí rẹ̀, ó fà lé ọmọbìnrin yìí lọ́wọ́. Wo tí ajílẹ̀ kege tó bá tún lè parẹ́ ní àsìkò yìí, dájúdájú ẹ̀yin méjèèjì ẹ̀ ní ríbi dé sí ní ọ̀dọ̀ Ọlọ́run.
Ha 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 ha, pé dájúdájú mo kórè ló ń jẹ́ ajílékege.
Ẹ má bọ́ ọkàn ẹrùmọ̀gàlè, ọjọ́ ewúrẹ́ bá bímọ tí ọjọ́ náà ní dìde. Ẹ filẹ̀, mo sọ fún pé ó yóò sìn, torí bá gbọ̀nrín bá ti sín báyìí, ọjọ́ kú rẹ̀ yẹ̀ ni. Ẹ ààrẹ ti yá. Ẹ ṣé o, ìyá ọmọlára ìkà òmèsì ìyanu àwọlé olúpọ̀nà àjàkáyé. Ẹ mo dúpẹ́, ara rẹ ti balẹ̀ báyìí. Mo ti sọ fún pé ó sìn, tó bá sì ti sín báyìí, ó parí.
Ẹ ṣé gan ni sà.
Àsìnjáyé ni.
Ẹ ṣé àdúpẹ́ sà o. Ẹ ṣé gan ni sà.
Ẹ ṣé ìyá Ìyá ọmọlára ìkà òmèsì.
Ẹ ṣé àdúpẹ́ ni sà. Ẹ ṣé o.
Dúpẹ́ o.
Ẹ ṣé o. Ẹ ṣé o.
Ẹ bàbá, ẹ wo, ẹ̀yin gangan ni mo wá rí o, torí pé ó ní ìdí pàtàkì tí mo wá nígbà lọ́jọ́ tèmi. Ẹ nítorí ọ̀rẹ́ mi Kòrè ni mo fẹ́ kẹ́ ẹ bá mi bẹ̀, torí mo ti ṣe lẹ́dàá ẹ̀.
Liz, ò ṣe mí.
Kórè, mo ṣe ẹ, mo mọ ní. Ẹ wo ṣẹ́rí Kórè tẹ̀ ń wò yìí, láti kékeré lèmi àti ẹ̀jọ̀ wà papọ̀, kò lè sí àṣírí mi tí Kórè mọ̀. Gbogbo nǹkan tí mò ń ṣe àti ibi tí mo dá sí àti tí mo dá sí, gbogbo ìpátá ni Kórè mọ̀. Àmọ́ lágbà tó ti mọ àṣírí mi yẹn, kò sọ fún ẹ̀dá alààyè kan rí. But kéré tèmi mọ àṣírí ẹ̀, gbogbo ayé pátápátá ni mo ti jẹ́ kó gbọ́. Ìdí nìyí tí mo fi ṣe é, kó jọ kó dáríjì mi nítorí Ọlọ́run, torí pọ̀ rẹ̀ dáadáa ní ọ̀rẹ́ gidi ni. Àti wípé lórí ọ̀rọ̀ Délé, ṣẹ́rí ṣẹ̀ṣẹ̀ ríbi tí mo wà pẹ̀lú nǹkan tí mo fojú mi rí yẹn, mo rò pé ó ti tó táìmù fún mi láti jáwọ́. Mo fẹ́ jáwọ́ báyìí. Ṣe láti sìn lọ bí mo ṣe sọ̀rọ̀ yìí, mo ti yọ̀ǹda Délé fún Kórè káwọn méjèèjì máa fẹ́ra wọn. Èmi ò ṣe mọ́, mi ò wà interested mọ́. Èmi wà mo ti goodness nìkan ni mi ò mọ títí ẹ̀ ń.
Kí ló tún sọ báyìí, Liz? Ọmọ Yorùbá lèmi náà. Gbogbo bí tá a wà yìí, ó tó kéèyàn jáwọ́ nínú gbogbo ohun tí à ń gbìyànjú àti sọ yìí. Nígbà téèyàn náà ń ṣọmọdé tó dẹ̀ rí gbogbo bí ojú ilẹ̀ ṣe rí yìí. Àmọ́ nǹkan tó kàn ń jẹ́ ìṣòro fún mi, tàbí kí n sọ pé tó ń kan mí lóminú tí mi ò mọ bí ó ṣe máa rí lọ́kàn Délé, ó ní wípé ọ̀rẹ́ lèmi àti ẹ̀ lè ti jọ wà, ó ti pẹ́ gan. Ṣé ó máa wá easy fún Délé láti wò pé ibi tèmi ti là kọjá, ibi tí mo ti gbẹ́sẹ̀ sí, Ibi tí mo ti gùn láìmọye ìgbà tí gbogbo àwọn èèyàn dẹ̀ mọ̀, ṣé ó máa wá easy fún Délé láti wò pé òun náà tún lè ń continue nǹkan bẹ́ẹ̀ yẹn tí kò dẹ̀ ní jẹ́ bí ojú tì fún ìyẹn nìkan ṣo ló jẹ́ ẹ́?
Ayé kẹta tí mo wà kó dùn fún mi. Bẹ́ẹ̀ ni o, tọ́gbọ̀n.
Òun ò tiẹ̀ ní sọ bẹ́ẹ̀. Ah, ah. Láyé.
Ẹni ó bá fi mọ̀nà nìkan ló lè mọ̀nà o. Ẹni tó bá tọ́ sọ́nà nìkan ló lè débi ògo.
Yes.
Adẹ́dá jọ̀wọ́
Will you marry me?
Láyé kí má ṣẹ̀ṣẹ̀ gbé láyé kẹta tí mo wá.
Ayé mokore ọ̀yá, ńgbà tọ́rọ̀ ti rí báyìí, bá mú ẹgbà òun rẹ̀ níbi a fẹ́ gbin obì sí obì ti lálẹ́
Àìfarabalẹ̀ mi kí má pàdánù ire mi.
Bàbá níbẹ̀lẹ̀ yóò ṣe èyí tó ń bọ̀ oníṣà ṣe ohun tó ré kọjá ti lọ, Èdùmàrè ń dín búburú kù tá ò mọ̀. Ó yé Elédùà kí ọ̀rọ̀ yóò tó wáyé báyìí. Àmọ́ dúpẹ́ lọ́wọ́ Elédùà pé gbogbo ẹ̀ níyànjú. Àdúpẹ́ ẹ, ojú òní tì yín yá wa, ẹ kú ọ̀rọ̀ ọmọ o, ẹ kú ọ̀rọ̀ ọmọ, ẹ jẹun ọmọ pẹ́. Ojú òní tì ẹ̀yin ọ̀rẹ́ náà, ojú òní tẹ̀yìn náà o, ẹ̀rí bá ti ṣe ẹ̀rọ náà gbẹgbà. Èdùmàrè ti lébi jìnnà sí gbogbo wa, ogun tó ti ṣẹ́kọ̀ wá ní gbérímọ́ o. Ọlọ́run wà jẹ́ kẹ́ ẹ bára yín kalẹ̀, Ọlọ́run ó jẹ́ kẹ́ ẹ bára yín kalẹ̀ o, èṣù ò ní yà yín.
Ayé, ayé kẹta. Third world, ayé kẹta. Kì má ṣayé wá láyé kẹta tí mo wá o. Adẹ́dà jọ̀wọ́ wá tọ́ mi sọ́nà láyé, láyé kẹta tí mo wà.
Ayé,
Ayé o.
Ayé kẹta.
Ẹ wá wáyé kẹta.
One one. Ayé kẹta.
Ó sọ mí sọ́lá.
Kí má ṣayé wá láyé kẹta tí mo wà.
Ayé kẹta tí mo wà.
Adẹ́dá jọ̀wọ́.
Jọ̀wọ́ wá
tọ́ mi sọ́nà láyé.
Ayé tí mo wà ó, ó dùn fún mi. Káyé mi tòrò bí omi àfòwúrọ̀ pọ́n. Ayé kẹta tí mo wà, kábàámọ̀ má gbẹ̀yìn ọ̀rọ̀ mi. Ó sọ mí sí rere láyé kẹta tí mo wà. Ayé, ayé kẹta.
Ayé, ayé kẹta.
Látọwọ́ Àyànfẹ́ Adéyínká.
One one.
Hey.
Ayé kẹta.
Kí má ṣe